Wọ́n fẹ́ pa ẹ́ ní Nàìjíríà on Instagram. Kí ni mo wá lọ sí Instagram? Ṣáwọn ará Instagram ló dáwó fún Yomi ni? Ṣáwọn ará Instagram ló dáwó fún Yomi? Why taking it to Instagram? You should bring. Ṣé èmi ò ní tí mi if I'm not accessible to Instagram app ńkọ́? You should bring it on TikTok. Kó jẹ́ ká ṣe kíni, ká dissect nǹkan tó wà ń bẹ̀. Let us see it. Tó bá ti lọ code kíní nǹkan tó lọ lock ẹ̀, tó bá lọ lock Instagram ẹ̀ ńkọ́? Tó bá fẹ́ gbowó, you will come on TikTok. Tó bá lọ fẹ́ proof kan sí kinní kan, you will be running to Instagram. Ṣáwọn Instagram ló fún ẹ lówó? Yomi, bring out the letter tó fi kọ letter. Bring out the letter, as in bring out the letter tó kọ sí presidency. Okay, we want to digest the content of that letter. We want to know the reason behind the arrest of Damola. Okay, if truly the arrest of Damola is based on justice for Mohbad and not the scam that I wanted to scam you, please, we need the copy of the letter written to the presidency. If not, keep short. If not, I'm a frustrate life where we go beat you blue black. Nonsense. Your evidence is on Instagram. Your evidence is on, he has posted the letter on Instagram. And you will run to TikTok to come and collect money, isn't it? So na the TikTokers be foolish people, right? Wey dem no sabi read letter. TikTokers no be sabi read letter. La wo Yomi àti ẹ̀kúkú ní update ń sìn tá a bá ń fẹ́ ṣe update lójoojúmọ́. Tá a bá ń fẹ́ ṣe update lójoojúmọ́ yẹn náà burú jù. No update, no update now. Tá a bá ń fi Yomi ṣe update ojoojúmọ́ kò burú jù. Torí pé à ń wẹ̀ látijọ́, à ń look away. We dey see you, we dey watch you these days, we dey look away. Yomi, bring out the letter you wrote to the presidency. Abi dem tell you say we be literate for this side, we no sabi read evidence? Oh. Yomi, Yomi, wàá tún fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀ o. Ìkòkò ní gbomi kó tún gbẹ̀yìn o. Yomi, please, can you hear me? TikTok, can you hear me? Ó tún ti gan pa. TikTok ti gan pa. TikTok ti gan pa. I said go and buy. Okay, you can hear me. Thank you so much. Please let us power tap. Let's continue to tap. Lamidi Daddy is watching. Ah, come on, wò wá ní kí ló kàn mí? Lamidi Daddy is working. All those boys hated Mohbad and conspired. He was dining with his enemies. Thank you so much. Yes, he was dining and wining and smoking with his enemies. Ká ló mọ̀ ni, go and douche. Ká ló mọ̀ ni, kò ní ṣe bẹ́ẹ̀. Ká ló mọ̀ ni, ó máa ti sá fẹ̀mí ẹ̀, á ti sá 440. Ìbá ti sá 440 fún ẹ̀mí ẹ̀, bọ́ kò mọ̀ ni, kò mọ̀ rárá. Ká ló mọ̀ ni, he would have run for his dear life. Mohbad did not know. Kò mọ̀ ni. Rich Grace, níbo ló bá Prime Boy dé? Rich Grace, níbo ló bá Prime Boy dé? Because you said You said you have contacted Prime Boy. You said you have done something, you have written something, you have shaken it, you've taken a step that Prime Boy ó máa mọ̀ lára. Ṣé ó dẹ̀ ti wá, ṣé Prime Boy ti mọ anything lára? Eh? Mo bí ẹni Rich Grace. Sanshitu, how far? Sanshitu, how far? How far? Ẹ tí release bàbá Mohbad. Bàbá Mohbad ò mà tí bá wa sọ̀rọ̀. Bàbá Mohbad ò mà bá wa. Bàbá Mohbad. So ẹ mọ̀ wá mọ́. Hey. Bàbá Mohbad, ẹ mà mọ̀ wá mọ́ nìyẹn. Ẹ̀ẹ́ Sanshitu nìkan àti Rich Grace lẹ́wà ń face. Àbí? Ẹ́ ah, ó ga o, ó lágbára gan o. Tó bá ní pé omi ló máa ṣe ẹja jiná, màá jiyàn pé omi lá ṣe ẹja jiná. Ìwọ Rich Grace, torí pé I don't want to, mi ì fẹ́ bá bàbá Mohbad jà and I don't want to talk to him anyhow because àwọn lọmọ ẹ̀ kú. I will continue to use that word, àwọn ni ọmọ ẹ̀ kú. Just because I don't want to talk to Baba Mohbad anyhow, I will not transfer the aggression to Rich Grace and Sanshitu. Rich Grace and Sanshitu, ẹ̀yin lẹ ti dáràn. Tẹ bá ń gbọ́, ẹ dáràn, ẹrùgì oyin, ẹ̀yin méjèèjì lẹ ti dáràn. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin méjèèjì lẹ dáràn because ẹ̀yin lẹ sún bàbá Mohbad débi tó dé. Ẹ̀yin lẹ jẹ́ kí bàbá Mohbad, ẹ̀yin lẹ jẹ́ kí bàbá Mohbad máa disrespect public. Rich Grace and Sanshitu were the two that made Baba Mohbad to look down or talk down or disrespect the public. Ẹ̀yin méjì yẹn ni. Tó bá ti ń porí ajá kán máa porí ìkòkò mọ́. Because mi ò fẹ́ bú bàbá Mohbad. I don't want to talk to him anyhow. So just because I don't want to talk to Baba Mohbad anyhow, that aggression èmi máa transfer sí Sanshitu àti Grace lára ló fi òbó ẹ̀ tó fi dínà justice. Grace òun ló fi òbò tó fi dínà justice. Ìkà, obìnrin ìkà, Jezebel. Ìwọ gangan ni Jezebel. You are the real Jezebel tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀, ìwọ Rich Grace. You are the real Jezebel tó ń sọ̀rọ̀ nípa ẹ̀ torí pé ìkà yẹn, gbogbo attribute Jezebel òun ló ní náà. You possess all, you possess all. Ìkà ni ẹ́. Tán bá ní pé kán mú ìkà wá, Rich Grace ni. Tán bá ní kán mú ìkà wá, Sanshitu ni. Sanshitu, ṣé ẹ dẹ̀ mọ̀ pé ẹ bímọ o, ẹ bí ọmọ, ṣẹ́yìn lè gbàdúrà nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad kó ṣẹlẹ̀ sọmọ yìí? Can you pray for it? Can you pray for it? Can you pray for it? Kẹ́nìkan wá máa gbégi dínà justice ọmọ yín yẹn, ṣé ẹ gbàdúrà ẹ̀? Do you pray for that? I know you will not pray for it. You cannot pray for that. Ẹ wá ń ṣe, ẹ wá mú bàbá Mohbad, ẹ wá lọ lẹ̀kí wọn, wọ́n lẹ̀kì mọ́nú ilé. I'm very sure Rich Grace ò lè dé Ìkòròdú mọ́ because àtúntí gbọ́ wípé Rich Grace o, ó tún ti wá sí Ìkòròdú o, àti gbọ́ yẹn. You can send your request. Please send the request.
Vengeance ní sẹ́. Vengeance. Send your request. Àbí wọn ò gbọ́ mi ni? Wọ́n ń gbọ́, yẹ kán máa gbọ́. Please power tap. Mummy Elion, ẹ máa bọ̀ lókè. Mummy Elion. Mummy Elion, I'm missing you. I'm missing you. Thank you, Mommy T Posh. Mommy Elion, I'm missing you. I'm missing you. I'm missing you. I'm missing you. I miss you. I miss you. I miss you. Mommy Elion, wọ́n ti bínú tán. Wọ́n ti bínú tán. I'm missing Mommy Elion. I am missing Mommy Elion. Wọ́n ti bínú tán. Wọ́n ti bínú tán. Wọ́n ti bínú tán. I'm missing Mommy Elion. Hey, Mommy Elion, wọ́n bínú. Ẹ jọ̀ọ́, ṣé ọmọ Oǹdó ni Mummy Elion yìí ni? Ẹ jọ̀ọ́, ṣé ọmọ Oǹdó ni yín ni? Ṣé ọmọ Oǹdó ni yín ní àbí Èkìtì? Ah! Wọ́n ní ẹ́ láyé àwọn ò ní gòkè, àwọn ò ní. Wọ́n ní ayíjà gidi ẹ́ èmi àti yín, èmi àti a máa wọ ṣòkòtò kan náà ni. Mummy Elion, I'm missing you. Àwọn. Ẹ́ Ondo ní abájọ, Ondo wà principled. Ondo, ah, ẹ jẹ́ ń gbé fáwọn Ondo. Ẹ jẹ́ ń gbé fáwọn Ondo. Ah! Yay! Wọ́n wà principled. Ah. Eh? General Vengeance ní sẹ́ẹ̀. Ah, you are not from Ondo. Mo rò pé ní you are from Ondo, not Ekiti. Ah, you are not from Ondo and Ekiti. Ah, bóyá ọmọ Ogun State ní. Ọmọ Ogun State ní then. Mommy, Miss Julie, good evening. General Vengeance, ṣé ti fẹ́ sọ̀rọ̀?
Good evening, Sister Comfy.
Yeah.
Ẹ kú iṣẹ́. Happy Sunday to everyone.
Yeah.
And thanks for everything you do. Ṣé rí, wọ́n máa ń sọ pé ńgbà míì Ọlọ́run máa ń fi nǹkan, ó máa ń ṣe nǹkan kan nítorí nǹkan. Ṣé mo pé ever since tí this incident tó ti ń ṣẹlẹ̀, tí signing or no signing, a lot has been exposed. A lot of people téèyàn feel pé they are really on the path of justice. I'm finding out that they are really not. Àwọn platforms tí mo ti ń rí wọn, mi tẹ̀ ní láti dárúkọ. Àwọn èèyàn tó ń wá sórí platform wọn, I was so perplexed. Irú peers kó máa lọ sáwọn platform àwọn èèyàn tán claim to be anti-justice, to be justice seeker in the past, and they are still claiming to be fighting for justice. Ó ga o, mi tẹ̀ wá mọ nǹkan tí ayé yìí turn into. MFM platform, gbogbo wọn bó ṣe ń rapport àti rationale, bó ṣe ń converse. Ah, ó ga o, I don't even know who to trust anymore. The only thing I can say is everybody be careful who you affiliate with. Because the people that you think they are really, really true justice seeker might not be. And a lot has been exhibited in the last couple of, let's say in the last one month or 1.5 months. Ó wà sad. I mean, I don't know, bóyá èmi nìkan ni mò ń rí o. I don't know what I'm saying. As even as of yesterday, even rationale, conversing, the praising and all that stuff. Ah, well, I mean, my own is just know you and your just know you and your own mind, because the other fellow that you might think that they are really on your side might not be.
A lot of people are compromised, and it's so sad. Why do it at all? You don't even venture into it if you know you cannot be truthful about it. Is either this way or the other. Don't be in between. Because if you could affiliate with those people, then you've agreed with their doctrine and some of the things they are doing. It's just like all these people fighting at Ole now. Why support her in the very first place when you know she's wrong and then you're turning against her now? You all are birds of the same feather. Ẹ ṣé gan. Then Sanshitu, we're not going to let go of you because you have really messed up a lot. Owó téèyàn bá dẹ̀ gbà tí ò fi àlùbáríkà gbà kò lè lò ó dáadáa. So check yourself. If you have to retrace yourself, you better do so. Owó onírú, owó oníyọ̀. Ẹ rò ó dáadáa o. Ẹ ṣé gan.
All right, thank you, ma. God bless you for that. Owó onírú, owó oníyọ̀, bẹ́ẹ̀ ni o, kí wọ́n rò dáadáa. General Vengeance said, ah, Mr. Ishaq network wọn bóyá wọ́n dẹ̀ receive call. General Vengeance, are you ready? Okay. Oye. Ọmọlọ́lá. Ọmọlọ́lá Oyè, are you there? Okay. Mr. Ishaq, good evening, sir.
Good evening, my sister.
Yes, sir.
Thank you for all you do for this justice. And may God bless you abundantly. Same goes to the panelists, the commenters, and everyone on the platform. We thank God for another beautiful day, a day that God has revealed so much to us, a day that God has really shown us the road and the destination of justice for Mohbad. Because I don't know what else we are looking for. When you hear that Baba Liam has been identified, I don't know what else we are looking for. When you hear that the cultists and those who eat Mohbad head, they stay on the railings have been identified and they have been monitored and the witnesses have been recorded. Witnesses is underground of the underground, and very soon the borders will be closed and they will be brought to Abuja for justice. Today again, it's also an opportunity for those who, the doubting Thomas of yesterday, who are confused, who has been saying that we are the problems, we are the one who envy the success, the capacity of our distractors, those who have been at the loggerheads, those who have been the clogs in the wheel of this progress. Today we saw that the ambush they lay for us, bush meat you don't catch hunter. I've not seen anyone from our side who are fighting. Nobody from our side that is crying over new lawyer. Nobody is crying over public lawyer. But all of a sudden, they said the public lawyer is even from our side. That they are the one who introduced the public lawyer. We are the one who now have capacity to advise on the public lawyer. We are still the same person who has capacity to go and identify a radical public lawyer. We are the one who they accuse of removing Baba from Berekete. But today, the same people who are accusing us of removing Baba from Berekete are the same person accusing the lawyer that is associated with Berekete. Somebody shout hallelujah.
Ẹ bá ń gbọ́ lọ́n tóbi. Ẹ bá ń gbọ́ lọ́n tóbi. You see why it's good at times to have a you need to have a steady. If you understand the language of the enemies, you will not spend 40 years oh, in the wilderness, because it's very simple. They were expecting us to say no, no to public lawyer, no to this, no to that. And the scientists who seek relevance in crisis, because the scientist is not relevant without crisis. It is when he knocks two people's head together that it becomes relevant. And he will now be choosing one in the morning, he will be preferring one in the afternoon, and at night he will abandon everybody. He will say, "I like Olori Ebi. That is one thing I like about him." Though at times the people on his platform, he will switch again and say, "Yomi, nobody can say, we know that Yomi likes money, but Yomi is the one who is on the field that is doing it." He will twist again and say, people like Super Vibe, they have their own contribution, they are beautiful platform, they are this and that. Later in the day, he will say, "Look at some of them. It is 50-50." I was shocked today when he said some platform, they are 50-50. They want to collect money for public lawyer so that they will now render 50% and 50. That is not coming from us o. That is coming from them. They said we will be the one that will attack VDM. We will not allow VDM to work. We will be the one that will attack public lawyer. We will not allow public lawyer to work. Now we embrace public lawyer. We embrace VDM. Who are people? Who are those that are still crying? Do I hear anybody from our side? They say the lawyer is a radical, is a puncher, is Michael Tyson. He will be fighting. I said it will be good if he can help me up. Is that not the kind of lawyer that we need to beat up Kabiru for us? If they lock that lawyer and Yomi in one room, if Yomi lie, he go give a knock. If na the lawyer knock, Yomi go come out and use mouth to expose him. Is it not good for us? So why do we need to be no be disturbed again? Everything they are doing now, roll out drum for them and clap for them. We are supporting you to continue what you are doing, but we are not supporting you with our shishi. We may not believe in what you are doing now because experience is the best teacher, and once beaten, twice shy. When we see tangible evidence of the masquerade that is on underground, seen in underground talking, when we see the one of the witness, the big witness are arrested, if Wunmi is arrested today, we can be able to and be thinking of bringing out our whatever and say, okay, whether it's for foundation or for you, let us see what will happen. But yet we have not seen that. There's no evidence, there's nothing on the table. Please, Mommy Comfy, do you advertise a product that is not on the shelf? A product that is not on the shelf, do you advertise it? The product is still at the underground and you want us to come and donate money. Okay, our money is good when we donate, but when we ask for accountability and report, we don't see it. At least let us see report, let us see tangible evidence. Ẹ mi ò mọ ká kówó lórí ọjà òkùnkùn. Ẹmi ò mọ ibi téèyàn ti ń ra ọjà òkùnkùn láyé. Black market lélẹ́yìí. Ṣé bí tẹ́ ẹ bá dẹ̀ ti gbé síta pé ẹ wá wo, a ti parí product yìí o, a ti package ẹ o, ó ti wà lórí shelf o, àti ẹ̀ ní iná ń gbà yẹn. We will not even ask of the price. We will just be saying Yomi ní sẹ́, Yomi ló gbé dání sẹ́, from underground to underground. Wọ́n ní ilé la ti ń kẹ́kọ̀ọ́ ẹ̀ṣọ́ ròde, ilé la ti ń kó ẹ̀ṣọ́ ròde. Táwa bá lè máa fún Ṣítù lẹ́gbàá nù ilé, you should know the way we stand on this matter. If we can disagree with Baba without insult, you can see decorum, you can see steady men from our side, you can see composure, you can see courage, package. We still have our voice. We never crack for one day. We talk and we speak high. Nǹkan kan ò ṣe wá. No matter what you say about us, we are still consistent with our truth, with justice. So if we see you people doing something, we will embrace it now.
But when we hear from the graveyard that everything we have been looking for have been answered, we know that in investigation is never like that. Ah, ah, wọ́n dẹ̀ ti identify Baba Liam, wọ́n dẹ̀ ti mọ̀ bí wọ́n ṣe forí rẹ̀ gbálẹ̀, wọ́n dẹ̀ ti mọ̀ bí wọ́n ṣe ṣe everything, confession, wọ́n dẹ̀ ti record rẹ̀. And it is presidency that ordered that. How can presidency give an order and the public will be donating? Public.
Bless you, sir. God bless you.
Presidential directive. Ẹ má jẹ́ kí ọmọ Tinubu gbọ́ o tẹ́ ń sọ yìí o. Presidential directive, ẹ wá ń gba owó bámbíàlà lórúkọ Tinubu tó give presidential directive. Ah, kí lórúkọ ọmọ president náà? Kí lórúkọ rẹ̀ náà? Kí ni kan?
St ṣe.
Tinubu tó ń pè é ọ̀rẹ́ Lẹ́gẹ́.
Ṣèyí.
Lẹ́gẹ́, Ṣèyí, ah, Ṣèyí àti Lẹ́gẹ́, wọ́n mọ̀ ní presidential directive mọ̀ tí ń attract donation. Ṣé lóòótọ́ ni iṣẹ́ ẹ fọwọ́ sí bẹ́ẹ̀? Nígbà bàbá ní kán direct investigation, bàbá ò wà lówó, wọ́n wá ní ẹsẹ̀ méjì báyìí ló kù, tá a bá ti gbé ẹsẹ̀ kínní, tá a gbé kejì báyìí, àti justice. Bá a ṣe kọ́ láti wọ́n ní wọ́n láti 2 years ago, wọ́n láti dé 94%, wọ́n ní 6% péré ló kù báyìí tá a fi gba justice. 6% la máa fọdún 2 rìn torí Ọlọ́run, ẹ máa gbà wá.
110%.
6% lọ́dún 2 láàmú fọdún láàmú ti rìn látijọ́ yìí, àmọ̀rin ẹsẹ̀ máa ń ro wá, orí ìrìn máa ń lá láti wà látijọ́ yìí. Níwèé ilé ìbádẹ́tún dé ń sìn náà dẹ̀ náà ti record ẹ̀. Wọ́n ní tó kù nísìn ni pé irú àwọn prime boy káwọn ọmọ sọ̀rọ̀ mọ́, irú àwọn public lawyer káwọn ó park sẹ́yìn. Wọ́n wá ní àwọn tí ó mọ̀ ṣiṣẹ́ lọ nísìn làwọn tí ọkàn mọ̀ gbé wá. Táwọn yẹn bá ti wá gbé wá, ìjọba kan ti fẹ́ sọ fún wa ni o, ìjọba ti fẹ́ sọ fún wa ni o. And today we are hearing another narrative that they have to discontinue the case of that extortion at Ogba. Who does not know that there is a power tussle going on? Who does not know that the officer, the former AIG in that place, in that zone 2, can be connected to the FCIB, FCID? Who cannot, when an officer has an interest, want to use a case to get promotion, we know how they operate now. Because let me tell you one thing. Whoever gave Adura the idea of going to police station to report a case of impersonation must be an expert. Whoever. Because when Yomi reported extortion and the 3-second video, the only way to rubbish Yomi technically is to push Adura to go and report a case of impersonation, which means Adura will be the plaintiff and Damola will be the defendant in court. So they took the case away from Yomi immediately. Asọfúngbà yẹn, and that person who is doing that is a professional. Àwọn ọlọ́pàá ní ń bára wọn káńtà, case case mi ni, case case tiẹ̀ ni, and that is what is still playing out all to today. But àwọn ò ní sọ bẹ́ẹ̀, a ní sọ pé ìyà tó jọ wa kó jọmọ lẹ́yìn wa kó tó rí ṣe láéláé. A dẹ̀ ní sọ pé àwọn tí Ọlọ́run ti kó kádàrá dáwó kú kádàrá àwọn tí àwọn kan wà tó yẹ pé sàrà tó bá wọn kékeré, wọn ò tí àṣedànù, wọn ò tí kú, wọn àṣẹ wá ní dáwó kówó pé ni kówó pé ọmọ Sànúsí èrò bá mi tọ́jú ọ̀rẹ́ mi kú tọ́nu kówó pé Yọ̀mí kówó pé yẹn mà níṣẹ́ ìbọ́lọ́run ló ní rírì ṣe l'underground wọ́n ti confess èrò bá mi tọ́jú Yọ̀mí mi kú tọ́nu ọmọ ọlọ́mọ èèyàn tí ọ̀gbọ́n láwẹ̀ gbó nígbà tí ọgọ̀ wọ́n á yí mọ́ra wọn. Ó tún mú case tó jẹ́ pé VN tó jẹ́ pé wọ́n bá play 100 times, ẹni tó bá nílà káyà mọ́ pé it's against Yomi. Yomi is now using that same voice note to come and prove to us that it's been confidential, it's been confidential. Wọ́n wá ti èèyàn kan síta, wọ́n ní kíyẹn lọ sọ wípé a ti rí breakthrough o. Ẹni yẹn tó wá sọ wípé youthful exuberance ló ṣe tó fi tètè jáde, so that you will think that they are never connected together. Ìgbà tí yẹn tó máa wá bọ̀rọ̀ jẹ́, Yomi kan sọ pé arrest Dàmọ́lá. Ìgbà tí yẹn ó bọ̀rọ̀ jẹ́, ẹni tó ní youthful exuberance náà fi announce arrest.
Òun bá tiẹ̀ gbé wa débẹ̀, ó tún ní monitor àwọn tó kù ni. Ó ní monitor ẹ̀ ni wọ́n wà lórí rédíò báyìí. Gbogbo bí wọ́n ṣe rí bàbá Liam, gbogbo ohun tá àti ẹ̀ ń wà nìyẹn gbé síta. Ẹni tó ní àwọn fẹ́ wà confidential nìyẹn o. Ní kí QH Radio náà sọ pé ẹ sọ fún mi, àwa àgbà blogger, àwa àwọn tètè break ẹ̀ bẹ́yẹn, àwa náà keep ẹ̀ ní. Ẹ keep ẹ̀ lóòótọ́. Kódà èèyàn kankan ò tí ì gbọ́ gbogbo ohun tẹ́ ẹ sọ. Àgbọ̀ nǹkan kan tẹ́ ẹ sọ nísìnyí, ẹ keep ẹ̀ ní lóòótọ́. Níbo ni wọ́n ti record ẹ̀, wọ́n ti wá perfect ẹ̀ lẹ̀? Nígbà ẹ ti record ẹ̀, tẹ́ tún perfect, kí ló ẹ̀ tún da public láàmú fún? Voice yín gan, ó yẹ ká máa rí celebration lójú yín, ó yẹ ká máa rí achievement lójú yín bẹ́ẹ̀ yẹn sọ̀rọ̀, ó yẹ ká máa rí success. We should be, in fact, from your voices, ó yẹ ká ti máa rí pé yes, victory is here. Your voice is still cracking, your voice is still begging, your voice is more of a look attracting donation. Ah, oore màlá ń pè, oore lóore ń wọ́tọ̀. Ẹ̀yin ò rí success, wàláì, owó ọmọ fall ni, àwọn èèyàn mọ̀ jù sí ni. You will see how joyful people will be from all corners of the world, how people will be jumping over themselves láti wá donate owó yín. You will not need any damage control from any scientist to be jumping up and now be threatening people. It means that there is nothing on ground yet. Ẹ mọ́ parọ́ fáwọn èèyàn mọ́. Ah, 3 years, ẹ̀yin wá ní breakthrough bí Kàrímọ̀ Dàmọ́lá ti ń sọ gbogbo ọ̀rọ̀ síta. Ẹ tún ní oní recording yẹn, ó wà lórí kinní o. Ah, nítorí ẹ máa sọ jáde níta ni pé yes, àti wàá bá dójú ẹ báyìí. In fact, you will first of all tell the whole world pé Break the Silence Foundation has made this one again. This is another breakthrough. You could not even announce the breakthrough. You have to go through a dummy. The dummy was. Ẹ máa gbà mí, Yomi jọ ẹni téèyàn kan lè gba wájú ẹ̀. Yomi á rí success, victory. Yomi á wá announce dummy. In fact, dummy tó wá announce ẹ̀ ń ta yẹn gan, ó máa fún lọ́pàá court ni. Ó máa attack ẹni yẹn straight ni pé, "Who is that woman? Does he know what I have done on this case? Why is he coming out? So mọ nǹkan tá à ń ṣe underground ni?" Yomi ò wá sọ̀rọ̀ nípa èmi kọ́ mo sọ o, èmi kọ́ o. Ẹ bá sọ bẹ́ẹ̀ yẹn o, you are claiming what the person has said. You are not debunking, but you don't want to take responsibility for the lies. You don't want to take responsibility for the lies. Haba, ẹ wo ẹ̀yin wọn láwa o lọ́wọ́ tá a wà. Yomi ni sẹ́ẹ̀ ₦1 mi ò létí wọlé o. Èmi tèmi ní o. Ẹni tẹ́ ẹ bá sì ní àṣedànù tẹ́ ẹ fẹ́ ṣe, ẹ lọ kó síbẹ̀ o. Ṣùgbọ́n lẹ́yìn ọwọ́ tá a wà yìí, ah, mọ̀mí kọ́ńfì ijó tán ní kọ́mọdé má jò ló níyì. Mo gbélù fún Yomi, wàá jó ijó eléyìí, kódà tún kọrin fún ẹ. Ìwọ ni sẹ́ẹ̀, ìwọ ló gbé dání bàjẹ́ bàjẹ́. Yomi, máa bá ijó yẹn lọ. Kọ̀bá gbó sáwóródẹ àti ṣẹ̀kẹ̀rẹ̀ wọn àbá àmọ́ ṣíṣì ṣe ń gbá. Torí pé justice tá a dé junction tá a wà yìí, bí Ṣítù, kí ni ìyàtọ̀ nù tẹ́ni yẹn ṣe lánàá àti kí ni ìyàtọ̀ nù tẹ́ni yẹn ṣe àti lẹ́tà tí Ṣítù gbé fún bàbá lọ́wọ́ tí wọn ò sáyìn? Ṣítù náà wá craft gbogbo àwọn ẹ ẹ they are going to do it, gbogbo tá a fẹ́ gbọ́, gbogbo tá a ti, gbogbo angle combination and permutation tá a ti ṣe lórí justice. Ṣítù náà wá bá wa summarize ẹ̀, kò wá sign ẹ̀. Òun náà ò fẹ́ take responsibility for the lies. The same thing tí Yomi náà ṣe. Yomi too does not want to take responsibility for the lies. Ó lo dummy síta, ó wá ń deny yìí pé ah, and ah, mi ò mọ, èmi ká mọ sọ ọ́. Ṣítù náà kórí bọnú, òun náà gbélé bàbá lọ́wọ́. Gbogbo wọn, kí náà fẹ́ fi attract donation? Donation ẹ lánàá nìyẹn o. Ní junction tá a wà yìí àti Ṣítù, kódà kí bàbá yọba yọjú síta báyìí, kó máa sun ẹ̀jẹ̀ báyìí nísìn, tí a bá rí òkodoro ọ̀rọ̀, nobody will donate a kobo again. Aláàtí wà ibi tá a wà yìí, àfi justice sílẹ̀ o. Níbi tá a wà lẹ́yìn, àdè ní bẹ́ẹ̀ anybody jà.
Thank you.
Béèyàn bá fẹ́ bá public lawyer jà.
Mr. Ishaq. Mr. Ishaq, tí mo sì ní pé kẹ́ ẹ sọ̀rọ̀, tí mo sì ní pé kí àwọn panelist sọ̀rọ̀ tán, kí wọ́n máa bẹ̀ wọ́n pé kán jọ o, donation o, Yomi o, Àbújá, ṣe mọ̀ pé Àbújá wà expensive, pé nǹkan wọn l'Àbújá o, kí tí mo sì ní kí wọ́n máa solicit lórí platform mi.
Yes.
Ah. Ẹni wọn ò ní dá ṣìngbáyìn.
Ta ló ń dífá fún wọn náà?
Ah.
Ta ló ń dín fún wa? Ẹ mọ̀ pé gbogbo parties, The same tactics ní gbogbo wọn lò àtàwọn lọ́ọ̀yà wa o. Competition wà láàrin wọn o. That is why Papariano today is now attacking, trying to throw sub at olórí ẹbí just because they don't. And that one live on crisis. Ó tún fẹ́ forí ara wọn náà kára wọn. What is wrong with the public lawyer? Let them also try their own too. Let everybody try his luck. We are watching everybody. Àwa ti ṣe tiwa, àwa lórí pápá, a ti gbá bọ́ọ̀lù, wọn a ti ní home goal. Ẹ̀yin náà tẹ̀yin spectator àná, ẹ̀yin náà ti wọ bẹ́ǹsì. Ẹ gbọ́dọ̀ wọnú odò kẹ́ ẹ máa complain òtútù. We have a public lawyer. Let the public lawyer. This is a pregnancy that should not be aborted. That public lawyer is a pregnancy now. Ó ti lóyún, supervibe ti lóyún, supervibe gbọ́dọ̀ bímọ. Gbogbo àwọn tí wọ́n ní idea yẹn tó ń ṣègbìyànjú lórí ẹ̀, ẹ jẹ́ kó ọmọ ó wáyé. Ẹ mọ ẹ àfẹ́ premature. We want safe delivery of that lawyer. Let the lawyer come on board and also play his own role. Ọ̀nà kan ò wọ́jà ní ẹ rí wípé ń sìn àwa a ṣe competition o. We are ready o. Àwa àyálé are ready àti gba ìyàwó tó pọ̀ dáadáa. Kí wọ́n á lédè tẹ́yìn fún wa máa sunkún. Ah ah. Ẹ fi public lawyer lẹ̀, ẹ má knock head, and the public lawyer cannot be reporting to Yomi because they will use that as an excuse for failure. Ìgbà yẹn lè máa sọ wípé yes, in fact, ó kù díẹ̀ ká mú wọn lọ́wọ́ báyìí. Wọ́n ya olórí burúkú yẹn ni nta ni kó má ṣe wá lọ ṣe. Ẹ jẹ́ n fún yín ní evidence yẹ. A wá gbé recording kan jáde, a gbé recording kan jáde, a wá ní ẹgbọ́ ẹgbọ́. I was telling the lawyer secretly o that he shouldn't write that letter. That letter is what stop everything. Ẹ jẹ́ kó everybody ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. We will look at we are supporting you. We are hoping and we are praying for justice, but tó bá ti di ọ̀rọ̀ owó, ah, owó ti kàn sálẹ̀ àpò, ó ti kàn sálẹ̀ àpò. Mo dẹ̀ ti donate lẹ́nìí wípé tí Yomi bá ti lè ta ilé tiẹ̀ náà tó fi support justice, níjọ́ tó bá mú justice dé, 80 million ti wà nílẹ̀ fún tó bá ti kọ́kọ́ ta ilé tiẹ̀ náà, torí ibì kan làwọn èèyàn ti mówó ìjáde. You cannot just come and say NGO tiwa o, ó wà structured, ṣùgbọ́n kò sówó ńlẹ̀, ṣùgbọ́n public ẹ̀ máa mú wá òjùjú kàlàbá dẹ̀ ní underground, underground náà ti ń sọ̀rọ̀. Sọ́sàn yẹn ní ń sọ̀rọ̀ ni, sọ́sàn yẹn ní ń gbé wá fún wa ni. Underground, underground, ẹ tún wá lọ gbé èèyàn kan wá náà wá ní òun bá wọn sọ̀rọ̀ direct báyìí from Abuja ni. Gbogbo yín, gbogbo yín pátápátá, gbogbo yín pátápátá, kò sẹ́ni tí ń purọ́ nu yín o. Òótọ́ lẹ̀ ń sọ, ṣùgbọ́n gbà tá a bá rí product on the shelf, when we see the product on the shelf, àwọn tán láwọn ṣe di 14 days fiat fiat ní wọn láwọn ò fún wa. Àṣẹ Fatai ní ń wá kiri. Fatai bá Fatai, wọn ní lọ́ọ̀yà wa ń wá Fatai kiri o. 14 days sí expire o. Àríkẹ́ Fatai wà ní ó ti ńlá tọ́mtọ́m o. Fatai ti lúgọ, Fatai ti sá lọ o. Ah, ah, ṣé ẹ gbọ́rọ̀ mọ́ lẹ́nu lọ́ọ̀yà wa lẹ́yìn 14 days? I give them 14 days ultimatum. Orí àwọn kan ti wú ńjọ́ yẹn, wọ́n ní lọ́ọ̀yà ti wá wake up báyìí, yóò láti wá bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí, yóò láti wá ṣe báyìí. Mo kàn rẹ́rìn ni. Mo ní perception management. Ẹni tí ń purọ́ fún yín, ẹni tó dúró tí appeal coroner tó fi lọ, tó wá jí ẹni tá à ń pariwo forensic látijọ́ yìí tí ò rí iná, tó wá dẹ́dùn ẹ̀ lórí call, tó wá ní lawyer should be drafting it now. Ṣé ẹ mọ̀ pé ẹni yẹn kàn manage wa ni? But they can write letter and give baba to go and post pé variation order o, àti gbà o. Bí SAN ò bá lè deceive wa, bí bàbá bá ti lè bàbá jáde tó ní ẹ ohun tó kù ń sìn ni pé kẹ́ ẹ support mi, táwọn èèyàn yín mú pé alọ́ba tá a nífẹ̀ẹ́ dáadáa, tá a sì tún nífẹ̀ẹ́ dọ̀la, tí bẹ́ẹ̀ ṣe tì síta pé kó wá béèrè owó tí ò move wa, ṣé ń lè yàn kán wà jáde tí wà lọ́sàn-án yìí ń sọ̀rọ̀ lórí underground tó wà ní pé ká kówó wá? Èmi ò lówó bọ̀, ṣùgbọ́n mo mọ̀ pé àwọn tó ní tó láàánú pọ̀ lórí ibi irú àwọn vengeance, àwọn lè kówó kalẹ̀. Omi yétì àwọn yẹn, wọ́n láàánú lọ́wọ́ àwọn ọmọ mi ìlérí. Gbogbo yín pátápátá, ẹ̀yin ẹ donate o, èmi á máa wò yín o. Ìjó tán ní kọ́mọdé má jò òun ló níyì. Ẹ gbélù fún gbogbo wọn. Àbáyàn kankan jà mọ́ o, ọ̀rẹ́ ni gbogbo wa ń ṣe lọ́wọ́ yìí. Báyìí ẹ máa bẹ́tò lọ.
Thank you so much, sir. Ó ga o. Ah, àwọn èèyàn máa dáwọ́ o. Ah, mo tẹ̀ jẹ́rìí wọn.
Lórí platform mi, mm-mm. Wọ́n lè má dáwó lọ́dọ̀ ní orí platform Vengeance o.
Ọ̀gá.
Wọ́n lè má dáwó lọ́dọ̀ Mummy Yeti o.
Ọ̀gá.
Wọ́n lè má dáwó lọ́wọ́ lọ́dọ̀ platform, but lọ́dọ̀ mi, ah, àwọn tó like mi pọ̀.
Mo mo ti sọ fún Mummy Yeti lọ́dọ̀ wọn jọ sí, mo ní mo fẹ́ dá owó.
Àwọn tó like mi pọ̀. Ah, kí n sọ pé kán kí n sọ pé kán dáwó fún Yomi, kí n ní kán dáwó fún Yomi.
Mo ní mo fẹ́ dá owó sẹ́ẹ̀, mo fẹ́ dá owó sí Break the Nonsense. Owó pọ̀ lápò mi, mo fẹ́ dá.
Ah, mo jẹ́rìí wọn.
Ah, ẹ trust mi, mo fẹ́ dá owó yẹn sẹ́ẹ̀.
Wọ́n dá ní ẹjọ́.
Owó yẹn ṣe ló ń rúra, ó ń rúra ní àpò mi ni pé sẹ́ẹ̀ mo gbúdọ̀ fún Break the Nonsense ní owó yìí sẹ́ẹ̀. Ah, owó yẹn, ah, ẹ mọ̀ pé presidency ó ní the support our public. Presidency tó mú tó wá tó ní òun tó ti acknowledge Break the Silence, ó ní the support our public financially. So òun ni owó yẹn ṣe ń mì tó ń mì pé, ah, mo gbúdọ̀ support Break the Silence now. Ah, kí ló ń ṣẹlẹ̀? Èmi náà mo fẹ́ support Break the Silence o. Ẹ jọ̀ọ́ o, ẹ gbé account wá. Tẹ́ ẹ bá ti gbé account yẹn wá sí platform yìí, èmi ò ní dá o. That is the condition, on one condition. Ẹ gbé account yẹn wá sí platform yìí, torí platform tèmi rèé, mi ì ní any other platform. Tẹ́ bá ti gbé wá sí platform yìí, èmi máa dáwó. But tẹ́ ẹ bá ti gbé wá, ó máa lágbára díẹ̀ o, ó máa lágbára. Thank you, ma.
Thank you so much. General Vengeance, good evening. Okay.
God bless you.
Thank you.
Ai, ọ bụrụ na Chima condemn gị, ọ bụ onye ga-acondemn n'ụmụ?
It must be under Yomi. Yomi that is not Yomi that is a secondary school certificate, a lawyer, will now come and be under Yomi. Are you people even normal? Are you people even normal? Yomi that has collected over 40 million naira and cannot even hire a fresh law school graduate for almost 1.5 years. He has been collecting that money. Now you now want Barrister Maxwell to go and be under Yomi. You people are senseless. You people are senseless. Yomi cannot survive in the midst of competition. And that's why Yomi and African TV, that was why they fought tooth and nail. Because Yomi saw AFTV as a competitor. And Yomi cannot survive. And Yomi know the kind of product he carries. He knows he's carrying bad products. You know good product does not need advertisement. Just like General Ishak said, if Yomi case with Damola was actually about justice for Mohbad, Yomi does not need to be coming to the public to be telling public that he needs money, I need support, I might need the owó láti ṣe kíni, láti ṣe kíni. Federal government take over, ó tún ní pé o need owó. You don't need to see anything. People will see what you have done and people will give you money without you asking. For the fact that you are coming to come and ask for money for a federal government project, that shows pé irọ́ ti bá tiẹ̀ jẹ́. That is it now. Federal government project. Your case is like when Tinubu is carrying out a project somewhere and a useless idiot somewhere want to collect money for the project that Tinubu is doing. That's what you want to do. Presidency is doing a project and you want to collect money for the federal government project. That's what you want to do. You are a swindler. You are a very corrupt individual and you are not straightforward. And you know people emotion and you try to override, you try to ride on their emotions. You will not get any kobo. It is only senseless individuals that will donate money to you. And you now go and use their money to dye your hair. You now go and use the money to dye your hair. You use the money to go and buy singlets. You go and use the money to buy jumper. You use the money to buy trouser. And use the money to go and maybe even make earring and draw tattoo. Only senseless people will do that for you. You are not doing anything because I justice for Mohbad. Don't deceive people. Do you understand? And Barrister Maxwell is not here to compete with you. Eh? We know what you are looking for. Barrister Maxwell knows what he's looking for. And it's only an idiot like Papa Bingo that will tell Barrister Maxwell to come and be under your what? Under your NGO. The NGO that when we wanted to donate money for you, you change the money to Break the Silence. After we finish donating money for you, you change the name back to Yomi Fabiyi.
And now that you want to be collecting money again, you are taking the name back to break the silence again. After we donate money for you again, you will take the money back to Yomi Fabiyi. Say you dey whine us ni. You have not turned us. Yes, you have not. You have turned us. You have not turned us. You have turned us. You have turned us to this round table. You know this round table that they swindle around. They'll just be doing it around anytime, anytime. We are not that foolish now. We are not that foolish. And you see that Papa Bingo, Papa Bingo, you are a fool. I've just, I used to be on FYP. I'll just be listening to you, the way you be talking. I will just be laughing. One useless idiot on your platform say, "Ah, don't worry. All of them, they will still come back to this. They will still come back to this science class." Which science class? Which science class? Imagine somebody that had A1 in chemistry, physics, and biology. You now want him or her to now come back to same science class where they will be teaching him what is a cell. Don't you know that is a stupidity? Those of you that you are stuck in that science class, your level of intelligence has never progressed since you are stuck in that science class. In fact, let me shock you. Even your science teacher is getting lecture. Is getting lecture from somewhere. Your science teacher, the Papa Bingo himself, that you people submitted your brains, is getting lectures from us. So how can we now come back to your science class when we are not mumu? When we are not mumu? When we are not mumu? You don't know where they say that backward never, forward ever. Those of us that we have become PhD students, those of us that we are master students, how can we go back to a secondary school where they are teaching what is a cell, where they are teaching biology? It's not possible again now. You people are stuck there. You have never passed. You have never failed. You are just stagnant like a stagnant river. So just stay there and continue to receive your lecture from Papa Bingo. He's your science teacher. Don't expect people like us to come to that platform and come and receive lecture. We are not redundant. We are progressive mind. We are not retrogressive in mind. So please stick to your science class and continue to lecture. Today we teach you science. Tomorrow we teach you science. Tomorrow we teach you science. At the end of the day, you still fail your biology. He will teach you, teach you, you still fail your chemistry. He will teach you, teach you, you still fail your. In fact, even your teacher sef is running on expo. Google gan ni teacher yín lò. Google gẹ́gẹ́gẹ́ ló ń teach teacher yín. So how can we now come to your science student class? You people are senseless. And God will punish all those that want to stand against that Barrister Maxwell. Let him do whatever he wants to do. We are not against him. Yes, we are not against him. We might not be supporting actively, but we will support him passively. We are not against him. Let him do his work. And if that Maxwell goes under Yomi, it means Maxwell has submitted his brains to a high school leaver, to a scammer like Yomi. And I believe he cannot do that. So, Mr. Yomi, Papa Bingo, continue and be your science school teacher and student. Okay? Thank you very much and God bless you all.
Thank you so much, General Vengeance.
I hope I hope I hope I hope General Vengeance has been able to convince you and not to confuse you that General that Maxwell is now going to submit his brain to our foundation NGO Yomi Break the Silence.
God bless you.
Thank you.
Ọ̀gá, omi 80.
Mo gbádùn vengeance o. Thank you.
Yes o.
Mo kọ orí tí ń fọ́ mi. Ẹ mọ mi kọ́ńfì, ẹ kú ètò. Ọlọ́run, orí tí ń fọ́ mi. Ah, good day, General Vengeance, Mọ́mí Ìlérí Olú, Mọ́mí Ìlérí, and good day, Bami Isaac, and the commenters. They've touched every corner of this show. About Yomi, I want to take us back when this boy did a show, Prime Boy. Ṣẹ̀rí ọmọ ní ọ̀rọ̀ ọlọ́tí àwọn èèyàn ń kà kún. Ẹ̀rí pé ọmọ yẹn ń para ọmọ yẹn ní ìgbà tó mú Dàmọ́lá ń kọ́. Ṣé Dàmọ́lá ló yẹ kán mú àbí tó bá mú Wùnmí àti Àdúrà. Now we are talking. Ìgbà tí mò ń gbọ́ kinní yẹn tí mo fi ń ṣe ṣo, mo ní, and it's true, why they are contribute money towards because they arrest Damola? Ṣọfẹ́ fún àwọn tó arrest ẹ ni, àbí kí ló contribute owó fún? Ọmọ yẹn náà sọ, ó ní kí ló ń gbowó fún, ṣùgbọ́n wọ́n arrest Damola ni. And it's true. And that woman tó lọ sọ̀rọ̀ ní QH Radio, it's like wọ́n wá fún one script ni, because okay, something that's supposed to be under G, that woman say a lot, she say a lot. Wọ́n dẹ̀ mọ̀ pé nǹkan tá à ń wá nìyẹn ló fi wá sọ tèmi o, ló fi wá sọ orú nǹkan bẹ́ẹ̀ síta, so kán lè gba, kán lè dá owó to that. And for the Barrister Maxwell Opara, like what other people have said, I support the move. But my advice to Smart Leo, because mo mọ̀ pé ẹ̀yin tẹ́ jẹ́ igi sign Barrister Maxwell Opara and Super Vibe, I've said this and I will continue to say it. If you want that man to work, gbogbo tẹná ń pe àwọn èèyàn kiri yẹn, you don't need it. Small circle is okay. And I've said this, Andy, Lagata, Shia Boy, Conchi Queen, àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, kò ọ̀ nídìí ẹ̀ nídìí ẹ̀. I'm telling you, it's not about fighting. No, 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 no. If you are really looking for justice, ẹ make circle yín small. We don't need too much circle. We don't need big circle. We don't need that. Tẹ́ bá fẹ́ jẹ́ kí màá yẹn ṣiṣẹ́. And we said this, even the group of lawyers, even Yomi, even Maxwell Opara, anybody ní kó gbé lọ́ọ̀yà wọn wá. Abacha tó bá ti gbé wa dé promised land, that's okay. But why tó fẹ́ jẹ́ kí Maxwell Opara, Barrister Maxwell Opara, tó bá Yomi ṣiṣẹ́? Yomi ní lọ́ọ̀yà náà ní Kánò náà, ó dà pé ti gbàgbé. Yomi tó jáde, mi fẹ́ wá fún ẹ ṣiṣẹ́ ìdájọ́. Yomi ní lọ́ọ̀yà náà. Why Barrister Maxwell Opara, why? Kí ló ń ṣẹlẹ̀? Ẹ̀yin ò lè dá ṣiṣẹ́ ni. Yomi is competent, is capable to face anything. Let him do it. He's an activist like kí lorúkọ ẹ̀, bàbá mi, VDM.
VDM.
He's an activist. Why tẹ máa ń da irú pọ̀ mọ́ ilá? Why? Ìtẹ́mi náà bá ní lọ́ọ̀yà lẹ́ni, màá gbé jáde. Kọ́ṣà ti gbé wa dé promised land ni. Please, Super Vibe, Smart, Mr. Smart Leo and the rest. Ṣe ráwọn èèyàn kan wà, don't let them get close to that barrister, please. Lagata, I'm mentioning his name now because I have a proof. Torí mi fẹ́ yẹ kó gbé mi kájọ dé court. You've been recording Baba Mohbad from 2023, and you've been a platform where they've been bashing the father of the deceased. You appreciating them. You're working together with them. So someone like that is NO, capital no to me. To get close to Barrister Matthew, Matthew or Maxwell Opara. Super Vibe, ọ̀rọ̀ ojú ayé kọ́ leléyìí. You are someone that I really like. Ọ̀rọ̀ ojú ayé kọ́ leléyìí. Ẹ má bà iṣẹ́ yín jẹ́ tó bá jẹ́ pé ẹ̀ ń wá justice tó tọ́ o. To me, we support you far. Èmi, I support you far. Mr. Smart Leo, I support you far. Tẹ bá wá ti ń gbé result dé, ẹ wá rí pa máa support you nearer. Because we don't want only mouth. If we can call Taiwo Dumosu, San Wahab Shitu, the same thing. So I was giving you this advice. There are some people, they should not get close to that Barrister Okpara. There are some people that we've seen the antecedents on this justice for Mohbad. All what they want is to go near him and bash, bring Baba Mohbad down. That means they are not looking for justice. If they are looking for justice, is to focus on people inside.
Not the father that made the body on the floor. Àwọn yẹn ni wọn look for justice. And that chairman is a pretender, is a snake under the green grass. Ìta ni mo ti ń sọ yìí. Chairman, if you listen to his submission in all the platform, it's different submission. Ó máa ń ṣojú ayé jù. Ọ̀tọ̀ ló máa sọ́nbì, ó lè bá ṣèyàn kan bẹ́yẹn, kó débì kó sọ nǹkan míì, kó ṣe bíi pé òun look for peace. So people like that, they are not looking for justice. They want to obstruct justice. Àrífà ńlá jogún gbogbo àwọn yẹn, they are snake. They are not looking for justice. Gbogbo ẹni mo fi sọ. Please supervise. I don't know how many of you tẹ close mọ́ Barrister ṣe Maxwell Opara. Please, you don't need big circle. Small circle is okay. Kẹ́kọ̀ọ́ wá fún one result ń ta ni. Don't allow a lot of people to be speaking, talking to him. You don't need that. I need gbogbo yẹn. If you want my support, full support. But tí bá ti ń rí pínpínpínpín, máa máa fọwọ́ lẹ́rọ̀ ni. Ẹ̀yin lè gbé wá. Please, and it's pro bono. Ẹ jẹ́ kí iṣẹ́ máa yẹn yọ. For me to come for SAN Wahab Shittu, because mo rí pé SAN Wahab Shittu ò ṣiṣẹ́ kankan. Kò sí nǹkan tán lè, kò sí irọ́ tán lè gbé síta fẹ́mi. SAN Wahab Shittu ò ṣe nǹkan kan. The day that we saw that letter, that Fieti àbí Fieti bí Mr. Ishaq ṣe sọ, Fatai, mo sọ pé wọ́n gbá bàbá Mohbad bíi table tennis ni. Ẹ jọ, result dà látijọ́ yìí? We are waiting patiently. Where is the result? Nothing. If SAN Wahab Shittu want to work, ah ah, àgbà ni wọ́n náà. Àgbà bọ́là ni wọ́n. Tó bá ní àgbà bọ́là, àgbà bọ́là ni wọ́n. We should have seen a result láti joy. SAN Wahab Shittu mẹ́nu lé that ẹni tó yẹ kó jẹ́ prime suspect, Wùmí Cynthia Adébánjọ, kò mẹ́nu lé. Tẹ́ bá gbọ́ gbogbo ọ̀rọ̀ tó máa sọ nínú coroner inquest, even when someone throw that question pé, "But what about the people inside tó allow nurse?" They are too, they are, is they negligent? Yes, come on. So for me, tó bá wọn bàbá Mohbad, me, I'm still here for justice for Mohbad. Justice for one, justice for all. Justice for one, justice for all. I don't care about the paternity now. Bàbá Mohbad ló ní ó bá wọn nìkan ṣiṣẹ́ bọ̀ lórí justice for Mohbad yìí. Kò ń ṣe bàbá Mohbad nìkan ló ní, everybody, because of our generation, unborn children. But paternity, kò sí ní tó kàn mí. Èmi yé tí 70 ni o, because tí bàbá Mohbad bá ti sọ pé ó tà wọ́n lọ́rùn lórí SAN Wahab Shittu, so that paternity is no to me, it's no to me. But that justice, mo máa ti ń sọ, àwọn èèyàn ní God forbid, ṣé kò ti délẹ̀ nsìn? Mo ní if it take us 10 years, I don't care. Ṣé kò ti ṣe God forbid dédé nsìn? A máa ń tọrọ àwọn láwọn ibì kan. Mo ní it's not how long, it's how well. It doesn't, I don't care how long is this justice. I stay put, I stay put. Gbogbo ọ̀rọ̀ tí bàbá Mohbad wá sọ́ńtà pé bíi pé ká kúrò, àwọn èèyàn kan ní ẹ ṣe bí ẹni tó iná ọmọ ti ní ká kúrò. Àwọn èèyàn kan get game yẹn. They want everybody to keep quiet, so wọ́n bury justice Mohbad yẹn. And that justice is not for Baba Mohbad, it's for the citizen of Nigerians and some other country that travel to Nigeria. Kọ́ má pa wọ́n bó ṣe pa Mohbad. That is the reason why we are asking for justice for Mohbad. So thank you, Mommy Comfy Ibitimi. That's my submission.
Thank you so much, Mommy Yeti, for your submission. Ìyálájé, Ìyálóde of Kano. Ìyálóde.
Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kúrọ̀lẹ́ máa.
Yes, ma.
Ẹ bá wa sọ̀rọ̀ ma.
Ẹ bá wa sọ̀rọ̀, ẹ bá wa ẹ give submission yín.
Ah, mo ṣe já sí program yìí, this is my first time in this place. So mo ṣe débí báyìí nísìnyí, mi mọ nǹkan tẹ̀ ń sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀.
Ọ̀rọ̀ justice for Mohbad. Ẹ ti mute ma, mute.
Okay, ah, èmi gan
Ṣé wà into justice for Mohbad tẹ́lẹ̀ ni?
Of course, yes ma'am.
Okay.
Yes.
So a kàn à ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ bí Yomi ṣe fẹ́, bó ṣe fẹ́ scam public ni. Ẹ gbọ́, ṣé ó possible kí federal government kan embark lórí investigation kan, kó wá ṣe wípé individual èèyàn ló máa wá san owó tí government, owó tí federal government tó fẹ́ incur during that investigation? Is it possible?
At all, it's not possible.
So ọ̀rọ̀ yẹn là ń deliberate lé lórí bíbá nígbà tí nígbà tí
Kó jẹ́ state government kó jẹ́ state government gan.
Yomi sọ pé federal government pé ó ti ní interest lórí justice for Mohbad, pé òun ló pé federal government, pé presidency ló ti fẹ́ ṣe investigation, pé òun ti kọ lẹ́tà sí presidency, so wọ́n dẹ̀ ti take over, pé presidency ti take over. Meanwhile, Yomi wá ń sọ fún wa lórí TikTok ń sìn pé wọ́n máa need up to ₦3 million tó máa fi ṣe investigation yẹn. So ẹ gbọ́, ṣé àwa la máa tún sanwó fún federal government ni? Àwa la máa dáwó tí federal government máa fi ṣe investigation ni, àbí federal government lówó fúnra ara wọn? So òun la ṣe ń sọ wípé Yomi Fabiyi pé àgbà yahoo ni, pé ó wá scam ní orí TikTok. Ó la ṣe believe wípé, ah, number one, I believe pé federal government ó ní interest fún nǹkan tó ń sọ yẹn, so I believe. Then ìdí tí a ní pé kó fún wa ní lẹ́tà tó ló ń kọ sí federal government, ṣe mọ̀ pé kẹ́ tó lè mú at least lẹ́tà náà lè máa kọ sí federal government. So wá ló ń kọ lẹ́tà pé lẹ́tà yẹn náà act lé lórí, sáà ní kó show wa ní copy lẹ́tà yẹn. Àbí ẹ gbọ́, ṣé kò ní ẹ̀tọ́ láti show àwa citizens, àwa tí a ti wà lẹ́nu kínní tẹ́pọ̀ dẹ̀ fẹ́ gba owó lọ́wọ́ ẹ̀? Ṣé kò nídìí kó show wa ní lẹ́tà yẹn, copy lẹ́tà tí federal government sign lé lórí, tí presidency sign? Ṣé kò nídìí kó show wa?
Àwọn onídìí náà ló máa sign the náà.
Ẹ̀hẹ́, so I believe then àwa ní bíbá yìí, àwa ò believe wípé pé ó link justice for Mohbad pẹ̀lú Dàmọ́lá tó gbé, because òun àti Dàmọ́lá wọ́n jọ ní kwanta. Dàmọ́lá fẹ́ scam ẹ̀ ni, so ó dẹ̀ ń pursue Dàmọ́lá pé ó fẹ́ scam mi, mi ò ní gbàṣẹ àfi tí mo bá arrest ẹ. Òun ló ṣe wá arrest Dàmọ́lá, tó gbé Dàmọ́lá lọ sí kìíní, because Dàmọ́lá ní pé òun ní fídíò kìíní kan kìíní, fídíò Mohbad ibi tí Wùmí ti tì í, wípé òun dẹ̀ nídìí pé kí Yomi san bíi bóyá 4 million, 3.5 nígbà yẹn. Ó ní kó sanwó yẹn, pé tó bá ti san, òun máa fún ní fídíò, pé ó máa fún fídíò bí Wùmí ṣe ti Yomi tó ṣe pa.
0.5 àbí
So scamming, ó wá sọ pé òun kàn fẹ́ scam ẹ̀, pé òun ò ní fídíò lọ́wọ́. So ó ní Yomi wá ń pursue, but ó wá change ẹ̀ mọ́ wa lọ́wọ́ torí pé ó fẹ́ gba owó. Ó ní pé torí justice ní. So àwọn èèyàn wá ń sáré kìtìkìtì pé, ah, o justice ni o, ẹja dáwó, ẹja dáwó. Òun làwa dẹ̀ ń sọ fún bíbá ẹ̀ pé irọ́, ó gbé ọmọ yẹn torí pé ó fẹ́ scam ẹ̀, òun ló ṣe gbé, pé kò ṣe torí justice, wípé dẹ̀ à ń dúró kí federal government kan wá ṣe investigation, ká máa rí báyìí, kó máa ṣó lójú wa, ká máa rí pé lóòótọ́ wọ́n gbégbèsè kó tó di wípé a fún Yomi ní kudos. But láì jẹ́ bẹ́ẹ̀, a máa máa drag Yomi ni pé ó fẹ́ scam public. So nǹkan tá à ń sọ níbí báyìí nìyẹn.
Wọ́n kó ọ̀rọ̀ ọmọ mà. But èmi ka kíní kan lọ́sàn-án.
Mummy Comfy.
Ẹ sọ̀rọ̀.
Ẹ sọ̀rọ̀ yín, ẹ sọ̀rọ̀ yín, ìyálóde.
Go ahead.
Ok, èmi ka kinní kan láìpẹ́ yìí tí wọ́n ní bọ̀bọ̀ Dàmọ́lá yẹn pé ó ti ń confess l'Àbújá. Èmi rò bóyá pé òótọ́ ni nǹkan tó ń sọ yẹn, pé ó ti ń confess pé gbogbo everything bí kú Mohbad ṣe
Ṣé ẹ rí látànà làwa ti láti gbọ́ nǹkan tó ń sọ. Ok, mummy ìyálòde, Ẹ jọ, ṣé ó possible? Ẹ jẹ́ ẹ má ẹ̀ka lọ sí federal government ń sẹ́, má ẹ̀ka lọ sí Abuja ń sìn. Ẹ jẹ́ ká sọ pé àwọn police station agboolé tó wà lágboolé wa, ṣó ti àwọn police station àdúgbò, ṣó possible kí wọ́n mú olè débẹ̀ àbí kí wọ́n mú ẹnìkan tó commit dé police station, kí police station kí ó wá kọ statement àbí kó ṣe any confession, kí àwọn ọlọ́pàá kí wọ́n wá allow àwa aráàta ká wá máa sọ ní public?
Kò possible.
Ma?
And again,
Mo ní kò possible.
And again, ma, tó ó possible pé kí Dàmọ́lá make confessional statement kó confess nǹkan tó ṣẹlẹ̀.
Ẹ jọ, ẹ jẹ́ kí n sọ pé Woman yẹn ò fẹ́ sọ̀rọ̀. Ẹ kàn ń béèrè question lọ́wọ́ wọn ni. Ẹ kí mi sọ̀rọ̀. Woman yẹn ò fẹ́ sọ̀rọ̀. Ẹ ní láti force wọn sọ̀rọ̀.
No, ẹ ní sùúrù náà, Prince, ẹ ní sùúrù náà. So nǹkan tá à ń sọ bíbá, nǹkan tá à ń sọ bíbá nìyẹn. Woman yẹn, Yomi àti woman yẹn, wọ́n mọra because Yomi ti sọ pé òun mọ woman yẹn. So it is a thing tí wọ́n jọ mọ̀, ó ti jẹ́ wọ́n jọ dípọ̀ ni, wọ́n jọ dípọ̀, Yomi àti woman yẹn. Arrange ni statement, because it is not possible. Confessional statement tí ẹni culprit tó mú sí kinní, ẹ wá ń sọ ní public space. Is it possible? It is not possible. So kò sí nǹkan tá a believe. So bó ṣe rí nìyẹn.
Lóbà gan, tó bá jẹ́ pé ó confess lóòótọ́, ìgbésẹ̀ tí àwọn federal government máa gbé next ni pé kán lọ kó àwọn tó kù tí bọ̀bọ̀ yẹn confess nípa, ah, ok, lágbájá wà ń bẹ̀ o, tàmàdó wà ń bẹ̀ o, kinní kan kinní kan. The next thing ni pé kán lọ gbé wọn. Kò ṣe pé bí á kí Yomi wá padà wá sí kinní kan pé àwọn nídìí mọ́mọ́ ni o, torí ìgbà tó ń bá máa ṣe kinní kan o. Meanwhile, owó tán dẹ̀ ti ń dá fún látọjọ́ 3 báyìí sì, ṣé kò tí tó ni? Ẹ ṣé àbí federal government ló ń gba owó yẹn lọ́wọ́ Yomi ni? Bọ́n ṣe ń donate ẹ̀ tó ń kó sí account Yomi, Yomi náà wá ń send ẹ̀ fún federal government pé okay o, you should do more o, you should do better o, torí pé tí àwọn federal government tó bá rí owó yẹn bá ṣe ń mú bẹ́ẹ̀ ṣe ń donate ẹ̀ o, ó máa lè yá wọn lára àti ṣiṣẹ́ yẹn o, ó máa lè yá wọn lára àti arrest more people, because we should expect that, okay o, they should be arresting more and more people since tó ti sọ pé Damola has confessed. Okay, ṣé ó confess pé ah, okay o, bọ́n ṣe pa Mohbad lélẹ́yìí o, àbí ó confess pé ah, okay o, torí pé ah, òótọ́ ni òun lòún chat ẹ o, òun dẹ̀ fẹ́ scam ẹ ní o, àti mọ nǹkan tó ní ó confess gangan.
Ṣé ó possible kí wọ́n kírú nǹkan bẹ́ẹ̀ yẹn surface ní presidency ní Àbújá, kí wọ́n má gbé sí orí headline kankan, kó má sí lórí news, kán má sọ rárá?
Ẹ jọ ya ẹ wo ẹ tiẹ̀ rí General Comfy kò ní ìka tẹ̀ máa gba kíní ibẹ̀ ní gbàgbọ́ ọtí.
Kí wọ́n má gbé sórí news rárá.
Let me give an example. Ṣe rí ìgbà tí Ned Nwoko tó fẹ́ fẹ́ Regina gbà yẹn, ẹ jọ, ṣé Ned Nwoko wá béèrè owó lọ́wọ́ public pé kó fún un lówó? Ó fún àìkọ́ lówó owó tó yẹ fẹ́ Regina. Ìgbà tó ń ṣe kéréwà kéréwà, ẹjọ́ ta ló wà ń bẹ̀? Ó fún àìkọ́ ló ṣe kéréwà kéréwà ẹ̀. Nígbà tí federal government tí wọ́n fẹ́ ra mọ́tò bulletproof fún senate president, ẹjọ́ sọ́wọ́ wa náà ti wá béèrè owó pé ká dáwó fún senate president ìgbà yẹn? Ṣe bí federal government project ni? Ṣe báwo ló ra mọ́tò wọn fún ara wọn nínú owó ẹ? Báwo wá ní federal government ṣe máa take over case tó yẹ pàwọ́ la máa dáwó? Yomi tún ní pé ẹ wọ́n máa need àti move àwọn kan láti Èkó lọ sí Àbújá fún investigation. Wáyé táwọn fi máa repo sí mọ́tò project tí federal government ti take over? Ṣe rí ọ̀rọ̀ Yomi, kò tiẹ̀ ní kẹ́ máa jánu lé lórí. Ọ̀rọ̀ Yomi, ó dàbí òpè kan tó wà lábúlé kan ni tí federal government dey tar road. The federal government tarred like 2 kilometres of road ní abúlé yẹn. That òpè yẹn, bó ṣe jáde nìyẹn tó ní pé òun gangan ló ń ta ọ̀nà yẹn, wípé therefore òun gbọ́dọ̀ gba owó mobilization àtowó completion road yẹn. Àwọn ọ̀dẹ́ abúlé, àwọn abúlé members, báwọn náà ṣe ń sáré káàkiri nìyẹn pé ah, a gbọ́dọ̀ dáwó fún o, a gbọ́dọ̀ dáwó fún o. That is the game tí Yomi ń play. Ẹni tó ṣiṣẹ́ wà lọ́tọ̀, ẹni tó fẹ́ gbowó ó wà lọ́tọ̀. Tí federal government báwọn pé òòrè owó ra epo, tó báwọn pé òòrè owó ra epo tá fi move àwọn, tí federal government báwọn pé òòrè owó ra epo tó fi máa move àwọn suspect láti Èkó lọ sí Àbújá, ẹ sọ federal government kó gbá wọlé náà. Kì í ṣe dandan ẹni kíkí federal government kó gbá wọlé, àbí wọ́n lọ sí IMF kí wọ́n lọ yáwó. Ṣé owó ti tán ní tó owó ti tán ní World Bank ni? Ṣé owó epo lásán ni?
Owó epo ni Yomi fẹ́ gbà báyìí, tó fẹ́ gba ₦3 million o, láti mú fún suspect láti Èkó lọ sí Àbújá. Tábà nípa àgbọ̀ nǹkan rí, ọ̀dọ̀ Yomi láti máa gbọ́. Wọ́n pe nǹkan kan ní Ògúndá, Ògúndá one, ó ní pé irọ́, ní Ògúndá two lòun tó Ògún Yomi báwo ti di Ògúndá 1 million. Tó bá mú Yomi lọ́wọ́ báyìí, abọ̀wùká, tó bá mú níwájú, agbẹ̀yìn lọ, tó bá mú láàrin àgbà. Yomi ti wá di rádaràda rádaràda. Ó yẹ kí wọ́n lọ ṣe psychiatric assessment fún Yomi. Ó dẹ̀ pé kankan ti rọ́, ó ti rọ́ọ̀rì pọ̀lọpọ̀lọ Yomi. Báwo ni máa ní pé kó máa fún ẹ lówó fún case federal government take over? Ṣé federal government ò lówó mọ́ ni, àbí federal government jẹ gbèsè? Federal government gẹ́gẹ́ wọ́n yẹn jẹ gbèsè tó, wọ́n tún ya owó, wọ́n tún ya owó mọ́ owó ni. Ẹ a mọ̀ pé kò sí anybody tó jẹ́ Nàìjíríà ọ̀hún tí tó bá tó bí ẹnìkan tí wọ́n pọ̀ pẹ̀ báyìí ní Nàìjíríà, òun náà tó máa san gbèsè Nàìjíríà tán. Up till now, federal government is still borrowing money. Why tó fi wá jẹ́ pé lórí Mohbad case wọn ni wá borrow money? Ṣé you dey whine us ni? Báwo ni ṣe ní yáwó lórí Mohbad case láti fi kó suspect?
No, vengeance.
Ah, ó ga o.
Vengeance, vengeance, vengeance. Ó dàbí you are misinterpreting what is happening o. When they wanted to declare Prime Boy wanted, you know how much we contributed for Lagos State government to do that? Abi is it not our money?
Òótọ́ ni o.
When they wanted to
Òótọ́ ni, General Ishaq.
When they wanted to declare Sam Larry, Sam Larry and Naira Marley, Sam Larry and Naira Marley, you know it's republic donation money that they use in declaring them wanted.
declare wanted, I contribute owó fún láti declare wanted. God bless you.
And but you know that Lagos State is richer than federal government. So because federal government is broke, Lagos State is rich.
It's rich.
That is why federal government has to send Yomi to do what is presidency has to send Yomi to do what you are seeing now.
Ẹgbọ́n tóbi. Gbọ́lọ̀ ń tóbi.
So
Gbọ́lọ̀ ń tóbi.
And vengeance, let me tell you one thing. Some of you don't understand the language that the woman and Yomi, they are speaking. Ẹni tó bá ti délé ọ̀sán yìí rí, ó máa ti mọ language tó ń sọ. Bí Dàmọ́lá ṣe ń sọ̀rọ̀ nínú olè yẹn, èmi gbọ́. So vengeance, can you interpret it?
Òpó wọn wá ti Mohbad, wọ́n ti Mohbad sówó ibi rọ́nì rọ́nì rọ́nì.
Ah, ah, ẹni tí ò bá gbóhùn ọ̀sán yìí kò ní í. That is why it's somehow difficult. Ọ̀sán yìí ló ń bá wọn ìgbà kan ni tó ń bòkú sọ̀rọ̀. Jọ̀mí tó ń bá ọ̀sán yìí sọ̀rọ̀ l'underground, Dàmọ́lá tó wà l'underground, ẹ̀yin wá fẹ́ gbọ́ language tó ń sọ. Ah, ah. These people will continue to deceive the mumus, and that is why I'm laughing at the scientists nínú laboratory. Ṣé bó tiẹ̀ mọ́ ní specimen tán mú lọ fún experiment? Specimen wo ni Yomi gbélé wọn lọ́wọ́?
General Ishaq.
Kí ló fi kàn wọ́n lọ́wọ́ ń sì pé ẹ gbà o?
Scientist sọ pé ẹ̀ márùn ló ti fail WAEC, ẹ̀ márùn ló ti fail WAEC, first nine ló ní gbogbo science subjects. Teacher nìyẹn o, ẹ̀ márùn ló ti fail WAEC.
All of a sudden, ó ní yes, ó ti confess. Wọ́n dẹ̀ ń pariwo ó confess. Ẹ jọ, confession tó ń sọ yẹn, confession tó ń sọ yẹn, it's enough now pé case ti tán now. That confession is enough for government to say, "Ah, this case that we have been looking for for 2 years." In fact, ó yẹ káwọn ọlọ́pàá wá fi case yẹn ká wá fi prove wípé yes, public, ẹ̀yin tẹ́ ẹ ní àṣìṣe àṣìṣe o. It's not a case that government will now say, "Bring money again, we have to go and bring more suspects." Ní case tá a ti mú tẹ́ ẹ ti ní bàbá Liam tí wọ́n ti dákọ̀ bàbá Liam. Ah, ah. Tẹ́lẹ̀ dẹ̀ ni wọ́n ní wọ́n máa arrest gbogbo àwọn tó bá mọ bàbá Liam ni. Ìsinyìí wọ́n wá ti dárúkọ bàbá Liam, ọ̀dọ̀ ọlọ́pàá dẹ̀ ni wọ́n tún ti dárúkọ bàbá Liam, which means we are safe. Kí ló ní kẹ́ ẹ̀ wá gbé orúkọ yẹn jáde fáwa, káwa máa pariwo ẹ̀ sí gbogbo àgbáyé, kí Liam gan wá kọ́mọ bẹ̀rẹ̀ celebration? Ah, ọmọ ọlọ́mọ tó ti ń wá bàbá ẹ̀ látijọ́ yìí, ó rí mọ́tò bàbá ẹ̀ nìkan lórí, kò rí bàbá. Ẹ̀yin wá ti mọ bàbá Liam, ẹ̀ wá fẹ́ fi hàn wá. Ìkàlẹ̀ ń ṣe o. Ẹ̀ tó gbé bàbá Mohbad, bàbá Liam pamọ́. And you know, up to this morning, Papariano is still attacking Baba. So that because that is the game. That is the game. And any other person that is no longer singing that man, where is the problem? Oh, Baba, oh, Baba, oh, bàbá o, that person will be an enemy. This new lawyer, I've been telling people, let them allow the lawyer to be for just 6 months to be herself. If that lawyer is sincere, lawyer yẹn máa ó máa cut wọn off ni. That lawyer himself will cut some people off and work with those who really mean well, because there are people who mean well all over. But àwọn eléyìí kàn wá dá wa láàmú ni. It's sad. Àwọn eléyìí kàn wá dá wa láàmú lórí ọ̀rọ̀ justice ni. There is nothing they are going to add. Ẹ gbogbo ẹ yẹn twist the case.
Jẹ́náísà, instead tẹ kí Yomi rárá béèrè pé owó ticket tó wà fi travel lọ US or UK ló ń wá, olè ó lóun wówó mobilization àwọn suspects. Ayé Yomi ti ta.
And kó lè mọ̀ pé orogún òwò ni wọ́n ti wá sọ di business. Ah, ẹ immediately tẹ gbọ́ pé wọ́n ti ní Maxwell ti bẹ̀rẹ̀ kínní, ẹ dẹ̀ tún fẹ́ máa go against that one and every other views that is different from your own must be shut down all of a sudden. And just like Mommy Yeti said, I also said, I analyze it that bọ̀bọ̀ Prime Boy yìí, ó sọ ọ̀rọ̀ kan, ó ní kí ló dé tó jẹ́ pé Dàmọ́lá lẹ gbé, kí ló dé tẹ́ ẹ gbé, kí ló tè kíyàn àti gbé àwọn méjì yẹn at the same time, kí ló dé tẹ́ ẹ tè kíyàn àti gbé àwọn méjì yẹn? Ẹgbẹ́ kan tán, ẹ tó wá ní ká máa bọ̀ o, ẹ tó fẹ́ lọ gbé kejì o. Kówó pé ni nà ó, kówó pé ni nà ó. Ẹ fún wa ní some days o, some days o. If you want to go and pick more people, pick them. Let's have the evidence, let's see the product on the shelf, then we are able to support. We are ready to support. Ẹ jọ, in the last 3 years, kí ni conversion tó wà ní conversion yẹn that is different from gbogbo nǹkan tá a ti gbọ́? Is there anything new? Báwo wá bàbá Liam, is it new? Àwọn bàbá Liam is not new now. Ẹ wọ́n ní railing Kàrímọ́ tiẹ̀ sọ fún wa wípé, ah, Kàrímọ́ tó tún gbé wa débẹ̀ gan, gbogbo ẹ̀ náà láti gbọ́ rí. Wọ́n tìyàn, wọ́n jà, àti gbọ́. There is nothing new. So torí eléyìí tẹ́ wá sọ yẹn, tẹ́ wá fi yọ̀ àti magí sí lọ́dọ̀ QH Radio, tí QH Radio wọ́n sọ pé tí wọ́n ń yáta, ah, òótọ́ ni eléyìí tá a sọ fún ìjọ yẹn ṣe é bá ní abá bẹ́ẹ̀ authentic ni. Eléyìí tẹ́ sọ fún ìjọ yẹn authentic ní abá bẹ́ẹ̀, abá bẹ́ẹ̀, òótọ́ ni. Kí ni ẹgbọ́, kí ni authentic tó wà ní gbogbo náà sọ fún ẹ? Àwọn kan tó wá láwọn consult spirit l'Àbújá, wọ́n ní authentic ni wọ́n gbé fáwọn. Kí ni wọ́n gbé fún yín authentic? Unless you get a witness to tell us what happened that day, anything you are saying about that, mo fẹ́ béèrè lọ́wọ́ ìjà tẹ́ ẹ ná bọ́ọ̀lù yẹn, ẹ jọ, confession tán náà gbé fún yẹn o, kí ló translate to? Nígbà ní Dàmọ́lá ti ń confess, Dàmọ́lá ń confess, wọ́n dẹ̀ record ẹ̀, ọlọ́pàá dẹ̀ ń sọ fún yín. So ẹ ti ka statement, ẹ ti ka statement yẹn, ẹ dẹ̀ ti ka ibi tán record ẹ̀ sí. Do you know the implication of even having access to the statement of Damola at this time? Do you know the implication of that? Ṣé ẹ fẹ́ bà trial yẹn jẹ́ ní kóòtù ni? Ah, so ó jọ mọ́rọ̀ tán máa ń sọ ń ta ni a criminal matter. Ẹ̀yin ti ní access sí tí suspect kọ, tí case ò tiẹ̀ tí lọ kóòtù, tó ṣe pé wọ́n ti attach mọ́ processes tán file tán sign fún yín, and you are coming out to tell us details of his statement. Ẹ̀dẹ̀lẹ̀ kàwé, ẹ̀dẹ̀lẹ̀ experience, ẹ̀dẹ̀lẹ̀ run foundation, ẹ̀dẹ̀lẹ̀ ti ṣerú eléyìí rí. Àbá ẹ má bẹ́ẹ̀ tó lọ.
Thank you, sir. Prince, Prince. Prince, Prince. Prince, Prince, are you there, sir? Wọ́n ti kúrò lórí, wọ́n ti kúrò nídìí fóònù.
Hello.
Hello, sir. Mo rò pé ẹ ti kúrò bẹ́ẹ̀.
Ẹ pé ètò, mo jẹ ti wá lálejò kan náà bọ̀, ẹ kan rá sọ̀rọ̀ bí ìṣẹ́jú 2 péré. Ṣe rí fíù tèmi, ó yàtọ̀ díẹ̀ sí bí everybody ṣe ń rí, and it is my opinion nípa ọ̀rọ̀ ti Yomi. Firstly, èmi mo kọ́kọ́ attack Yomi lọ́dọ̀ Latisne.
Nígbà tí bó ṣe ń gba owó wọn fún lówó fún lówó fún onímọ̀kọ́ attack pé that is not the way to go. Nígbà tó ní 3 second video ẹ̀ jáde, tán sọ̀rọ̀ lé lórí, èmi o, mo believe kò true, òótọ́ ni lọ́dọ̀ tèmi, kò sí rọ́ńbẹ́. But the way Yomi go about it ló ṣe òun ló ṣe fuck up 3 second video yẹn. Nígbà tèmi study ẹ̀ tí mo rí i pé ó fẹ́ fi ṣe selfish interest, selfish interest tó ní ló ṣe bà 3 second video yẹn jẹ́, tó bàjẹ́ mọ́ lọ́wọ́. Now case yẹn wá lọ bó ṣe lọ yẹn, wọ́n náà gbé wọ́n náà ní Dàmọ́lá ni. Lọ́tọ̀ tèmi láti lẹ̀, Dàmọ́lá kọ́ ló ṣàtìyọ̀mí, Àdúrà ló ṣàtìyọ̀mí lọ́dọ̀ tèmi. Now wọ́n wá gbé Dàmọ́lá lọ sí court, ó dúró nídúró pé òun lòun ṣàtìyọ̀mí, but nevertheless àwọn méjèèjì conspirator ni wọ́n lọ́dọ̀ Yomi. If the police are working. Ẹ má yẹ ká fi ojú ọ̀tẹ̀ wò. If the police are working, the two of them are conspirator. Ká gbà pé ọlọ́pàá gbé pókè, wọ́n fẹ́ exhaust Yomi ni, wọ́n exhaust Yomi ni, but àwọn méjèèjì ti di crime in partner.
For me? Okay.
So
Tell your mommy to put it, take away.
Ìgbà tó dẹ̀ wá dé court, tọ́dẹ̀ tí wọ́n wà lórí court yẹn, ẹ̀tọ́ Yomi ni wípé èmi ò rò pé Dàmọ́lá ló yẹ kóun lọ gbé ní court. Tó bá mọ̀ wípé the federal government want to pursue the case, Àdúrà ló yẹ kó target lọ. Gbà tó yẹ pé Àdúrà lòun dúró pé ó tẹ̀sùn ọ̀tọ̀, ọlọ́pàá ló yí náà sọ fún pé Dàmọ́lá ni. Because of that, wọ́n gbé Dàmọ́lá lọ sí court pé ó fẹ́ gbowó lọ́wọ́ Yomi ni, pé ó impersonate Àdúrà. But tó bá jẹ́ pé federal government, according to him, pé wọ́n fẹ́ wọ́n ṣiṣẹ́ yẹn dáadáa, Àdúrà ni ó yẹ kí Yomi lọ fún. Tó bá wá gbé Àdúrà, á wá lọ tún statement ẹ̀ ṣe lọ́dọ̀ federal government pé òun kọ́ o, Dàmọ́lá ni. But now tẹ́ lọ fún Dàmọ́lá, adétẹ́lẹ̀ ọ̀ pé Dàmọ́lá ló máa lọ wá Àdúrà jáde, if it is true, torí mo rí fídíò ibi tí wọ́n ti gbé tó ṣó, wọ́n ṣó wa ní fídíò nígbà tó ń arrest Dàmọ́lá ní court yẹn ní ọgbà. I saw the video myself, so definitely.
Ah, ẹ lè rí fídíò 3 seconds yẹn.
Irọ́ o, 3 seconds kọ́ mo sọ. Gbà tó arrest Dàmọ́lá ní last week, I saw it. But tèmi bá rí ni màá sọ. I saw the 3 second video, mo dẹ̀ rí Yomi lórí fídíò yẹn. Mo rí Dàmọ́lá lórí
You saw the three second you saw the 3 seconds video. Ó lẹ màá sọ.
Sorry, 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 ẹ má confuse mi.
Nìyẹn o.
Ẹ má confuse mi, not 3 second video. Fídíò tí wọ́n fi lọ arrest Dàmọ́lá ní ọgbà níjọ́ tó lọ sí court lẹ́nu ní last week ni mò ń sọ o. Èmi rí, mo dẹ̀ rí Yomi lórí fídíò yẹn, mo rí Dàmọ́lá, mo rí ìgbà tán mú sínú mọ́tò. Mi ò wá mọ̀ bóyá wọn náà tó wà lórí panel wọn rí o, but èmi rí o, èmi o, mo rí. Now wọ́n wá gbé débẹ̀, àwọn kan wá jáde, wọ́n ní báwo ni wọ́n ṣe máa, àwọn ti gbọ́, ó ti jẹ́wọ́, ó ti ṣègbà kan. Ṣé téèyàn bá jẹ́wọ́, àwọn ni ló ṣe investigator yẹn ni tó fi jẹ́wọ́ lé wọn lọ́wọ́?
How's your friend? I always see two of you.
Àbí kì í ṣe ìbọ́lọ́pàá? Iṣẹ́ ọlọ́pàá ni. Báwo ló ṣe máa wá jẹ́ àwọn ni wọ́n máa ṣe investigation lé lọ́wọ́, wọ́n máa sọ pé òkè o, Nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí, nǹkan báyìí ló sọ. Mo gbọ́ tí wọ́n play voice note yẹn, bóyá lọ́dọ̀ mi mọ ọ̀dọ̀ ẹni tí mo ti gbọ́ voice note yẹn ṣábọ̀, kì í ṣọ̀dọ̀ QH Radio lèmi ti gbọ́. Mo ṣáà gbọ́ níbì kan tó ti ń play video. Now Yomi ti wá jáde sí i, case yẹn ò tí ì débi kankan. Wọ́n ti ń ṣẹ́rí gbogbo nǹkan tá à ń sọ yìí o, gbogbo ẹ̀ náà kọ́ ló ń generate látọ̀dọ̀ Yomi. Àwọn ara wa kan wà tó ń ṣe machinery gan fún Yomi. They are machinery for Yomi láti solicit for owó. This morning I was listening to Papa Riano, ẹnìkan play ṣáàtì ẹ̀ mú ń gbọ́. Papa Riano gangan ó fẹ́ máa solicit owó fún Yomi kó tó di pé àwọn kan tún attack ẹ̀ pé no, wọn lẹ́nìkan ti mú 20 million kan sílẹ̀ charity kan. At the end of the day, wọ́n pe bọ̀bọ́ yẹn wá síbẹ̀. Bọ̀bọ́ yẹn wá, ó wá tẹ̀ sí wọn lójú pé rọ́ lòun pa o, òun ò kó 20 million kankan sílẹ̀ o ní charity o. Òun kàn fẹ́ fi wò pé tóun bá sọ pé òun ní 20 million tóun fẹ́ gbé lẹ̀ fún, òun fẹ́ wo iye èèyàn tó máa dúró. Then at the end of the day, gbogbo wọn bá jábọ́ lórí panel yẹn pé irọ́, I'm only deceiving you people, òun ò ní 20 million kankan tóun fẹ́ gbé fún lọ́ọ̀yà kankan o. So kò pẹ́ náà ni Yomi wọlé síbẹ̀. Wọ́n wá ní kí lọ́ọ̀yà yẹn kọ́ kó bá Yomi ṣiṣẹ́. Wọ́n ṣàbẹ̀rẹ̀ sí gba back and forward, back and forward. Wọn agree láàrin ara wọn. Mo dẹ̀ rí i pé impression Yomi ò ready àti bá ẹni ó ti ń jẹ́ kó yọ pé we don't need the lawyer job now, is not yet now, they are still doing the investigation. Òun ò tí ì need the lawyer nsìn, but àwọn nǹkan tó sì máa need àwọn kan ṣe rí. Ah, mo wò, mo kàn dákẹ́ ara mi, mo ní wọn ò tún tí ì need lawyer nsìn. Ọjọ́ òun náà fẹ́ need lawyer? Gbà tó dẹ̀ wọ́n dẹ̀ da gbogbo ẹ̀rù lórí ètò gbogbo wọn, wọ́n dẹ̀ gbọ́n mi síra wọn lójú, oníkálukú bọ́ọ̀lẹ̀ ń bẹ̀. But nǹkan tèmi kàn fẹ́ fàyọ ń bẹ̀ ni wípé wọ́n dáwó, wọn ò dáwó, ẹni tó gọ̀ ló ń gbégun nù, ẹni tó gbọ́n ló ń gbowó ẹ̀. It's not of mo ṣe oníkálukú ló bọ́ bó ṣe ń rí owó òun. 30 days make one pay lèmi. I'm not a business man débi tí màá lọ máa báyà máa dáwọ́ ọmọ kọ̀ọ̀kan. So àwọn tó bá ń da, ẹ fi wọ́n sílẹ̀. Wọn ṣàtọwọ́ bọ̀ wọn lápò. They have the money, that is their problem. Ẹlòmíì ò mọ bó ṣe ń rówó, so kò dẹ̀ ẹlòmíì ò ní bùkátà, kò mọ nǹkan tó ń fẹ́ fowó yẹn ṣe. Tó bá rí pé kó wá wá sórí íńtánẹ̀tì, kó wá máa bá wọn máa dá owó ọmọgọ, ẹ jẹ́ kó máa dà náà, their problem. Ṣebí Yomi á máa fowó wọn gbádùn. So àwọn ló ní problem, àwọn ló ní ìṣòro ayé wọn lórí yẹn. So ọ̀rọ̀ lórí ti Maxwell now, this Maxwell tó ń bọ̀, ọjọ́ tí wọ́n ti kọ́kọ́ sọ lórí supervise, táwọn kan jáde bẹ̀ pé bóyá lórúkọ woman yìí náà o, Supreme, tí Supreme sọ pé wọ́n máa sue bàbá Mohbad, wọ́n máa sue Shitu. Ah, lọ́ọ̀yà tó ṣì ń bọ̀ ló máa lọ, ó máa sue Shitu, ó máa sue bàbá ọlọ́mọ. Mo ní òkè o, ẹ ti ṣoríire ńgbà yẹn. You should not work with, you should not ask Baba Mohbad anything. You should not ask anybody any, you should not ask Shitu anything. Ah, báwo ló ṣe fẹ́ mọ progress iṣẹ́, ibi tíṣẹ́ dé? Báwo ló ṣe fẹ́ mọ ibi tóun fẹ́ lọ? Báwo àwọn ó wá ti di pé everybody want to be the head of that team. Nǹkan wò wọ́n báyìí, mo náà lè ní ọ̀n lè débi kankan, but it's a good move, but tó bá jẹ́ kí bọ̀bọ́ yẹn ṣiṣẹ́ ni, tó bá jẹ́ kí bọ̀bọ́ yẹn ṣiṣẹ́ pẹ̀lú gbogbo nǹkan tó sọ yẹn, it's a very very good move. But the way I saw it, ọ̀gá máa ti pọ̀ jù nínú ọkọ̀ yẹn. Wọn ò ní jẹ́ kí bọ̀bọ́ yẹn wa ọkọ̀ yẹn dáadáa. Oníkálukú ló máa fẹ́ sọ wípé àwọn fẹ́ advice bọ̀bọ́ yẹn. Oníkálukú ló máa sọ pé nǹkan báyìí ni ẹ dẹ́. Wọ́n tún máa fún ní bad narrative tó máa fi confuse ẹ̀.
A lawyer know what to do. Àwa kọ́ la máa sọ fún pé nǹkan báyìí, nǹkan báyìí ló yẹ kó ṣe. Tí ò bá wá ṣe nǹkan tó yẹ kó ṣe yẹn, ló wá yẹ káwa ṣẹ̀ṣẹ̀ wá sọ fún pé, "Ah no, you need to touch this, you need to touch this area, you need to touch this area." As a professional, he know what to do. Tó bá ní homicide case, just tell a professional, "Homicide case, what are we going to do on homicide case? Who and who and who and who need to be arrested for homicide case?" Ó ti tó fún lọ́ọ̀yà tó bá mọṣẹ́. Ẹ ti guide ẹ nìyẹn. Kò dìgbà tá a bá sọ pé ẹ o ní láti arrest ẹnìkan lọ́jà, o need to arrest somebody in supermarket, to arrest somebody. No, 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 no. Once you just say homicide case, who and who need to be arrested, who and who need to be investigated, as a professional lawyer, ó mọ nǹkan tó yẹ kóun ṣe lẹ́sẹ̀kẹsẹ̀. Àfi tó bá bẹ̀rẹ̀ sí dodge irú tí Ṣítù yìí ṣe ń sìn, tó ń dodge gbogbo ibi tó yẹ kó touch. So nǹkan tẹ́mi kan rí ní ọ̀rọ̀ tí lọ́ọ̀yà yẹn nìyẹn, but it's a good move if they allow the lawyer to work. So that's my submission.
All right. Thank you so much. Sorry. Ẹ ṣé gan, Prince Prince. Thank you so much. But according to lawyer, what we heard from Barrister Maxwell, he said that he will not allow anybody to force any narrative or force anybody on him. That was what he said. Mbo. So that was what he said, that he will not allow anybody to be forced on him. So wípé àwọn kan máa force ara wọn lé lórí yẹn, no, mi rò bẹ́ẹ̀. Mi rò bẹ́ẹ̀ rárá. So yeah, mo ní code. Sorry, ẹ jọ̀ọ́, somebody else can talk. Adeyemi, are you there? Adeyemi? Okay, kò sí níbẹ̀.
Sorry.
Mo ní code.
The truth of the matter is, like I said a few days ago, those people that were with that lawyer, they will be the greatest threat to whatever he wants to do. And Smart Leo has given people assurances that it will not be the case, that the lawyer has a mind of his own. So let us see how the whole saga unfolds. But from the way the lawyer talked, he spoke brilliantly. We know that action speak better than voice. So all fingers crossed. For my own end, I will give him passive support. I don't expect extraordinary for him, but let us see what he can do. But I'm not opposing him. Unlike Papa Bingo and Yomi that have started drumming a war of opposition to the Maxwell. I will not be part of that saga. I pray he succeed. However, I don't have any great expectations for him. So if he does the right thing, I will be happy. And if the whole thing goes out southward too, I will not be disappointed. My mentality is always protected and armor, so nobody can abuse it. Thank you very much.
Thank you so much. Thank you so, so much. So, like Smart Leo said, he said that was what he said exactly, that he will not, that the son, that the son is intelligent, he knows what he will do. That was what he said yesterday. That he will not want anybody to be saying that, oh yeah, here, go there, go there, go. He doesn't want it. He doesn't want anybody to use his brain for him. He has his brain. He can think and he knows what to do. Not that somebody will not be misguiding him and because he's not a toddler. Barrister Maxwell is never a toddler. And do you know why Papa Bingo is doing all those things that he was doing? It was because Maxwell was not taken to his platform initially. Yes. You see, if you understand Papa Bingo, you will know what I'm talking about. Assuming when Smart Leo was taken, was bringing Barrister Maxwell, and he landed him on Bingo's, I mean, on Bingo's platform. You would have seen how Bingo will now customize. He will want to customize him. He want to do as if he's the alpha and omega of Barrister Maxwell, as if he doesn't even know what he came for, as if he doesn't even know what to do. You would have seen Bingo going on Google to go and be googling different types of the information and giving it to him. That is it. He was envious of Super Vibes. You see, as at the time they took Barrister Maxwell to Super Vibes and everybody were there, the views went up, people were talking, different people were, then it was as if he should enter the grave because he was jealous and envious of that guy. So he looked at it as if Maxwell should be brought to his platform so that he can customize him. Sure you get. So, and because that does not happen, that was why you see him doing like that. You see, he now wanted to say, okay, we will contribute for Yomi to use it to spite my Super Vibes platform and to spite the you know to the people that are supporting Barrister Maxwell. That is how he does his things. When you say yes, he will want to say no because that thing was not brought to his platform, because he has been boasting his platform is the headquarter of the prison, that his platform is a prison headquarter.
No, His platform, his platform is headquarter of foolishness.
That was why
Headquarter of foolishness.
Yes, foolish. Honestly, it was because of that. You see, that was why when you go there, you will go there. When you say this, you say that. So just leave it. That is how you roll. You don't know. That is how you roll. When they say yes, he will be saying no. So far, that thing was not brought to his platform. You see, if you want, he would, assuming Barrister Maxwell was taken to his platform, he would have want to customize that man, brainwash him, and paint stories and everything. So he want to now be the one to disseminate whatever, whatever for Maxwell. But hey, your platform is doomed already. You see? So Super Vibes is envious of Super Vibes. Honestly, I'm telling you. So that is just it. That is the reason. That was the reason why he was doing like this, because the barrister did not go to his platform. The everything they do, the barrister was not taken to his platform the first day he came to TikTok. That is it. Nǹkan tó ń ṣe nìyẹn. Nothing else. Nothing else. He preferred to embrace stupidity than to say he is embracing that lawyer. And besides, you don't know. Papa Bingo is anti-justice in disguise. He has been doing it before. He was injustice before, but these days, anybody can be bought. Besides, he needs money to pay his rent. He need it. That was he can anybody can go to him now and say take, because he seriously in need of money, because he said that he wants to play game. He needs to be playing game every month. That was what he said, that he needs to at least once in a month. He wants to turn it to salary so that you earn After 30 days, 30 days make one pay. That was what he wanted to do. But now when he didn't see, when there was no opportunity of that, because everybody now is paraing, even when you have your money in your pocket to dish out, I mean, to spend to people, but because you are paraing, nothing is coming forth right now. Everywhere is standstill. So you would not want to say you want to go and buy a lion for one foolish boy that doesn't know why is injustice for Mohbad. Shey you get? So that thing is vexing him. Lẹ́sẹ̀rí tó ń ṣe, he's just doing anyhow. Just leave him o, leave him, you see, just leave him. He's a foolish boy. So Sexy Me, do you have anything? Sexy Me, are you there?
Coffee.
Good evening.
Ẹ kúrọ̀lẹ́ mà.
Ẹ kúrọ̀lẹ́.
You are looking sweet.
How are you? Thank you.
I'm fine, thank you. Happy Sunday, ma. Good evening, sir. Good evening, ma. Good evening, everybody. Number one, let me start from Yomi. Mommy Coffee, you don't need we don't need to expect too much from Yomi. Actor ni Yomi. So owó ni Yomi wá wá. Criminal ni Yomi, olè ni Yomi. Tẹ bá rántí number one, ìgbà tí Yomi wá sí J4M, nígbà tó máa gbèjà number one, ó lọ ṣe ibi ọmọ part one. Number two, Yomi tún wá gìgìgìgìgì, wọ́n tún kówó fún Yomi. Yomi tún padà lọ, ó lọ ṣe birthday part two, ó tún mọ́mọ dání lọ fi celebrate birthday. Number three, Yomi dé, Yomi gbàbújá lọ, ó lọ ń sun títì. In fact, ìyí tó ìyá ẹ̀ náà kú tó yẹ kó máa mọ̀nù yẹ tí ìyá ẹ̀ kú a week, ìyẹn náà tún lọ Àbújá, wọ́n lọ jọ ń sun títì kó ba lè fún níṣẹ́ àti ẹ̀. So tí Yomi bá délé ní pé 3 million kan owó òun ni Yomi wá wá tẹ́lẹ̀. Yomi ò lọ sun títì torí Ọlọ́run, Yomi lọ sun títì torí owó ni. So ẹ má wá surprise pé Yomi uncompleted building ló máa gbà lọ ní eléyìí tí ò sí roof. Tówó yẹn bá ti pọ̀ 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 tó ti ń béèrè pé yá, ẹ wá ṣ' account fún wa, ó yá, how much do we have now? Ẹ máa kọ̀ rí pé Yomi tún gbé já ni, but uncompleted building ló máa gbàgbé já ní eléyìí.
After life ẹ̀.
So ẹ lè expect ẹni tí ò níṣẹ́ lápá, tí ò rí fíìmù yà, tí ò rí nǹkan kọ̀ọ̀kan, tó jẹ́ pé orí social media ni, bí ò bá ṣe rówó nínú J4M, á lọ ṣe tap tap tap, á lówó tap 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 lòun fi ń ṣe J4M lórí òkú olókùú. Níwọ̀ tó jẹ́ pé inú campus lọ pa cousin ẹ̀ sí látijọ́ tó ti kú, ò rí J4, ò rí justice ṣe fún. Káwọn tó tiẹ̀ ń ṣe J4M kọ́ bẹ́ẹ̀ pariwo ẹ̀ síta láéláé orí òkú olókùú. Mò ń kọjá lọ pẹ̀lú Ganu Simisi, mo rí tó wà láìfù tó ń fọ́nu tó ń ṣe kinní, ó ti ní ìdówó ni. Tẹ bá ti rí Yọ̀mí tó ti ń wá tàbá ẹ̀, owó ló ní, kò sẹ́ni tó lè bá sọ. Wọ́n dẹ̀ máa da fún platform tó máa da fún, ó ti mọ̀, torí àwọn yẹn náà ní percentage 70-30, inú ẹ̀ náà làwọn náà ti ń jẹun, so wọ́n máa force láti dá owó yẹn fún. That's Yomi zone. Ṣe rí arífà, ayé bọ̀bọ́ yẹn máa ti bàjẹ́ kọjá repair o. Ó lè máa ní bọ̀bọ́ yẹn anywhere bẹ̀lẹ̀ face. Ah, ẹni tó pa Mohbad gan kò wọ́n disgrace ẹ̀ pẹ̀lú disgrace tí arífà rí lẹ́nìí. Arífà wá dẹni tó ń gbọ̀n lẹ́nu. Ó lè aláyé bàjẹ́ téèyàn bá ti lápá tí ò ti lè ṣiṣẹ́. Níwọ tí voice note kọ́kọ́ jáde tán ní ẹ mistake ni, tó jáde wá apologize, ó ti sáré gba DM àtọ́lé lọ, ó ti lọ ń tọrọ owó jẹ, ó ti ń tọrọ owó ilé, wọ́n ṣépè fún ẹni. Olè, olè, fake babaláwo aláyé bàjẹ́ tó gbé sẹ́wọ̀n, tó wà lẹ́wọ̀n. Ah, ayé àwọn people yìí máa ti bàjẹ́ o. Iṣẹ́ wo ló ń ṣe kí Mohbad tó kú ná? Ẹ wo lè ẹ olòṣì aláyébàjẹ́ Papa Bingo yẹn náà, òun náà lọ kó sí native, á gbé ṣẹ̀kẹ̀rẹ̀ dání, á ní ẹ wọ́n pè òun ní baálé orí afẹ́fẹ́, òun ní baálé orí afẹ́fẹ́. Ayé ẹ̀ ti bàjẹ́. Níbẹ̀ náà lọ ti ń dáwó oúnjẹ fún, níbẹ̀ náà lọ ti ń fún lówó oúnjẹ, lọ ti ń fún gbogbo ẹnu yàrá kan. Tó bá sọ eléyìí bí ló máa gbà lọ́la. Ọjọ́ tẹ bá ti rí tó bá wá fún Wùnmí, definitely Wùnmí ò send owó recharge card sí lẹ́sẹ̀ rí tó ń wá fún Wùnmí. So ẹ má gba gbogbo nǹkan tí wèrè yẹn ń sọ tó. Ayé Papa Bingo ti bàjẹ́. Ó lọ sí ìwọ tó jẹ́ pé tí omi lọ́pàá bàbá ẹ̀ sí aláyébàjẹ́ abẹ́ẹ̀rí lórí òkú ọmọ 26 years ló múra tó yìí. Jọ ọjọ́ òkú bàbá ẹ̀ tó pa sẹ́gbẹ̀ẹ́ omi, tó sin sẹ́gbẹ̀ẹ́ omi, Ṣó múra tó yìí ńgbà tó pa bàbá ẹ̀ dànù? Papa Bingo aláyébàjẹ́ olè ẹ́, ìwọ wá níwọ lọ̀gá everybody, ò ní kúre, ò ní ṣe ríre, olòṣì ọmọ ẹrú. Ìwọ tó jẹ́ pé torí ẹja èèlò ló fi pa bàbá ẹ̀ dànù, wo bó ṣe múra lórí afẹ́fẹ́, olóṣì. Ṣó múra tó ìgbà tí bàbá ẹ̀ wà láyé gan, gbogbo kọ̀ọ̀sùn kọ̀ọ̀sùn nínú ooru tó tún dóoru parẹ́, aṣọ òtútù ló ń wọ̀ nú oòrùn ẹ́, ò lọ kó sí kúdì. Ayé ẹ ti bàjẹ́, Papa Bingo rẹ ní sọ fún olòṣì, olóṣì. Ìwọ tó jẹ́ pé kòkò ló ń gbé tó ń ṣe alábàárù, ayé ẹ máa bàjẹ́ ni. Olórí burúkú, ọmọ òfò, ọmọ bàbá olè. Wàá fẹ́ kó jẹ́ pé wọ́n ló wà in charge gbogbo ẹ̀, àbáyé ẹ fẹ́ bàjẹ́ ni. Nígbà tí bàbá ẹ kú, ibo ló gbé bàbá ẹ lọ? Ibo ló sin bàbá ẹ sí? Kí ló dé tó ṣe justice fún bàbá ẹ? Ọmọ bàbá olè, olórí burúkú, aláyé bàjẹ́, tó wọṣọ orúnú òtútù, tó wọṣọ òtútù nú ẹrù. Ayé gbogbo yín ti bàjẹ́, ó ti bàjẹ́, ó ti bàjẹ́ kọjá repair. Ó dùn mọ́ mi bó ṣe ń play bọ́ kéèyàn kọ́ má believe Yomi o. Actor ni Yomi, fíìmù ló wá ń yà. Àwọn tó dẹ̀ dáwó fún eléyìí ló máa fi clear lójú wọn mà. Thank you ma, thank you ma. Owó ló ní actor dẹ̀ ni. Eléyìí ló máa fi clear lójú àwọn tó ń dáwó fún. Ojú wọn máa clear wà láìtàláì. Ó ti ní ìdówó, ó ti broke. Ẹ̀rí pé gbà tó dé sí Nàìjíríà, èèyàn kan kò fún lówó ló ṣe gbàbújá lọ máa sun títì. Nísìnyí tó ti fún ní change díẹ̀, ẹ̀kẹ́ wèrè tún ti yọ. Eléyìí làwọn èèyàn máa fi mọ̀ pé ó lè ní ẹni tí ò bá ti níṣẹ́ lápá, tí ò níṣẹ́ lọ́wọ́, ìdàkudà ló máa ń dà. Òun ló ṣẹlẹ̀ sáyé ẹ̀. Ẹ lọ́ọ́ máa wo bó ṣe ń sunkún platform látàárọ̀, rojọ́ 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 lórí òkú olókùú. Jọ àbúrò ẹ̀ tó yìn pa sínú campus ikọ̀, ibo lòkú ẹ̀ wà? Ṣe ti sí ni àbó wà láyé? Wá sọ sórí àbúrò ẹ̀ tó yìn pa fún wa. Àbúrò ẹ̀ táwọn kan ti pa, Yọ̀mí Ìkébé Super, wá sọ sórí ẹ̀ fún wa. Ẹ lò sí ẹni tó jẹ́ pé fíìmù ló yà tí ò yá àwọn èèyàn, ẹni tó jẹ́ pé part two ọ̀nkọ̀ọ̀kan ó fẹ́ gbé fíìmù jáde ló ṣe ń wówó kiri. Ẹ lọ bèrè pé fóònù tó rà fọlọ́pàá lọ́jọ́ kìíní àná, ibo ni fóònù wà? Ó ti tún ta ìgbà tẹ́bí dé. Ìgbà tó lọ sí London, ṣèbó lọ Scott lọ́dún èèyàn ni torí owó tí yẹn ń gbà. Ibo ni pa wà lẹ́nìí? Ẹ rí pé pa ò lọ kiri mọ́ bọ̀, owó tún ti jáde ń sìn, owó tún ti ṣẹlẹ̀ ń sìn. Ẹ máa rí pa. Kí lorúkọ yẹn? Pendas àbí kí lorúkọ idiot yẹn ná? Kí lorúkọ bọ̀bọ̀ òṣì tó máa ń wà lọ́dọ̀ láti yẹn? Ìyẹn máa lọ kiri fún sí torí wọ́n jọ ń ṣàṣìpà.
Expander.
Expander, expander ti dọ̀rọ̀ owó sí, bẹ́ẹ̀ ni mà.
Expander. Òun ló ń sọ fún yín pé ó àpé 3 million ni wọ́n jọ ń pín ní àpapínná jọ ń ṣe.
Ẹhẹ́n, mo ti mọ̀ wọ́n jọ ń pín ní àpapín ni.
Bọ̀bọ́ yẹn ó máa rìn kiri nísìn bínú orí.
Bẹ́ẹ̀ ni, òun ló máa lọ kiri platform, lọ máa solicit fún owó torí percentage tó máa fún bẹ́ẹ̀. Ó ti dọ̀rọ̀ owó báyìí. Àwọn olè. Expander, UK ló wà. Èló ló gbélé nu 3 million tí Yọ̀mí wá? Èló ló fún Yọ̀mí bẹ́ẹ̀? Aláyébàjẹ́ olè. Ẹ máa wo ọ̀dọ́ láti lọ́ọ́ máa gbẹ̀yìn sí torí ó mọ̀ pé olè nìyẹn náà, owó nìyẹn náà wá wá. Ayé láti ti bàjẹ́. Láti náà ló máa bá wọn gbà tẹ́lẹ̀. Platform ló fẹ́ fún Yọ̀mí lówó? Sọ́dọ̀ Aries ló fẹ́ lọ? Ọ̀dọ̀ Aries tó fún yàn 1.1 million tó ọ̀rọ̀ orí tó ọ̀ nídìí, ṣé bẹ́ẹ̀ ló fẹ́ lọ? Papa Bingo ò lè dáwó fún Yọ̀mí mọ́ torí Ọlọ́run, kò lè fún lówó mọ́ torí Ọlọ́run, àfi tó bá máa ṣàbòsí. Sọ ọ̀dọ̀ ẹ̀ láti náà lọ́ máa padà sí, torí ibẹ̀ lọ ti ń ṣàpapín, ibẹ̀ ní 70-30, ibẹ̀ lọ ti ń tówó pín, ibẹ̀ lọ ti ń adjust owó. So we should not expect much. Owó ni Yọ̀mí wá wá, owó ló wá make, kò níṣẹ́ lọ́wọ́, so inú J4M náà ló ti ń jẹun. Torí ẹ̀ lẹ ṣe rí tó rìn kiri. Ẹjọ́ ẹ béèrè pé fóònù àná, ibo ló wà? Torí fóònù ò sí lọ́wọ́ àwọn ọlọ́pàá, ọwọ́ Yọ̀mí ní fóònù wà. Ṣé Yọ̀mí ti tú fóònù tà ní àbí kí ló ń ṣẹlẹ̀? Thank you very much ma, God bless you ma. Ó lè ní gbogbo wọn, ó lè lọ́wọ́ ajá ma.
All right, thank you so much. Ẹni tó bá lóun mọ̀ pé ó lè ní Yomi wá jàǹsìn at least kó náà máa kó fi ọ̀rọ̀ ṣírò ara ẹ̀ wò. Tó bá ti tó bá tó tí tó bá yẹ pé bí federal government bó ṣe ń gba owó, bó ṣe ń tax àwọn aráàlú, tó ṣe ń tax wọn lówó pé kán lọ máa wówó wá tóun fẹ́ fi ṣe investigation, ẹni tó bá tí believe pé olè ní Yomi wá jà, kó máa kó yí ọ̀rọ̀ yẹn, kó máa rò lọ́kàn rẹ̀.
Federal government ló ń ṣiṣẹ́ sìn, federal government ti take over, ìwọ dẹ̀ ń wówó káàkiri tiẹ̀. Kí ló fẹ́ fowó yẹn ṣe?
Tí ń ṣiṣẹ́ public Dáwọ́ ẹ̀.
Ẹ federal government ń ṣiṣẹ́, public ń dáwó, a máa wá ṣe nǹkan o. Ẹ kí ló ń ṣẹlẹ̀ gangan náà? Ah, ẹ wo, ta ló fẹ́ sọ̀rọ̀? Ẹ ká dẹ̀ máa lọ ṣá.
Ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́ jàre.
God bless you, ma. Wig yìí fine o. As in, ó wá dàbí natural hair. Ó fit yín gan. God bless you, ma. Sexy mama.
Thank you. Ẹ ṣé, ẹ ṣé jàre. Thank you.
Ó fine gan. Sexy mama, Mr. Prince, ẹ kálẹ́ sà, ẹ kálẹ́ mas. Ẹ̀yin commenters, mo kí yín. God bless you for all you do for justice, ma. Please, is Yomi truly arrest Damola? Ẹ lọ bèrè lọ́wọ́ Yomi náà. Ah, ah, ṣé látọjọ́ 3 tá ti ń sọ̀rọ̀? Ẹ tí mọ̀ pé Yomi ti arrest ẹ, ó lóun arrest Damola torí pé ó fẹ́ scam ẹ̀ ni. But ẹ̀yin sọ pé à pé ó arrest ẹ̀ torí pé ó wá justice ni. Una go donate, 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 una go tire. Na never know anything. Ṣó ti yé yín? Wọ́n ti mú, wọ́n ti dí ẹ Yomi ní àwọn tí Wùnmí, wọ́n ti dí ẹ Yomi. Wọ́n ní if they born Yomi well, kó lọ mú, kó lọ gbé Wùnmí, pé tó bá gbé Wùnmí, pé aṣọ máa bọ́ lọ́rùn ọlọ́pàá, ó tún máa bọ́ ẹ, pé Yomi fúnra rẹ̀ gan ó máa fẹnu fẹ́ra bí abẹ̀bẹ̀. So which simply means pé Yomi ló ń ṣiṣẹ́, kò ń ṣe federal government, kò ń ṣe state government. Ká ní pé state government ló ń ṣiṣẹ́, kò nídìí pé Yomi ṣẹ̀wá mú ló ṣẹ̀wá ń sìk fún "I need fund, I need fund, I need fund." Ó need fund níjẹta, wọ́n dá fún ẹ, ìjẹrin wọ́n dá fún ẹ, àná wọ́n dá fún ẹ. Still náà ò ní iye oṣù tún sọ ọ̀rọ̀ pé you still need more money, about two point something million. Expander wá bẹ́ẹ̀ pojú ẹ̀dẹ́, ó ní 3 million again. Eh? Which simply means pé eléyìí tó ṣì ń dá fún ẹ lọ́dọ̀ọ́là tí o tí wọn náà gbà ní platform ẹ o tó ń gbà kiri kò tí tó. You still need more money for federal government to do their job, torí according to you, oní federal government pé àwọn ló fún ẹ ní signal, pé wọ́n fún ẹ ní kinní kan, àbí okay, wọ́n tilẹ̀ send letter sí ni. Approval tí federal government send sí, up till now kò ṣú ẹ̀ fún public, kò gbé síta. Ṣó possible kí federal government kó mú kó empower ẹ, àbí kó sọ fún ẹ pé à lọ ṣe kíní ẹ, okay, a fẹ́ ṣe kíní o, we are ready to get justice for Mohbad, kéèyàn kan wá sọ pé no, we still need money o, we need kíní kan? Ṣé tí owó ni àbí tí àìrí kan ṣe? Ṣé owó Maggi ni wọ́n ní kó lọ mú wá ni, àbí owó iyọ̀ náà ní kó lọ mú wá? À ń sọ ọ̀rọ̀ criminal issue lélẹ́yìí. Wọ́n pààyàn sínú ilé, èèyàn kú sínú ilé, ẹ wá sọ pé okay, federal government o is ready to take over the case, federal government has taken over. So ìgbà tí federal government wá take over case, okay, now ó ti wá lọ arrest èèyàn kan ṣoṣo tó lọ arrest, ẹnìyẹn tí wá confess, according to you o, not according to my statement o, pé ó ti confess o, pé òun ló pa pé àwọn tó pa Mohbad o, kíní kan kíní kan o. Still yet àwọn federal government wọn ò lọ gbé àwọn tó kù tí ìyẹn confess pé àwọn tó wà ń bẹ̀ nígbà tó pa Mohbad, àwọn kinní kan ní ok, òun ló yọ CCTV. Wọn ò lọ gbé wọn. Wọn ò tilẹ̀ tún wà mú wọn tún tilẹ̀ tún wá gbé sínú kinní kan newspaper gan pé ok o, kinní kan jẹ́ Mohbad kinní kan case that we have been investigating all this while. Okay o, we got one of the kinní kan, one of the suspect o, he has made a confessional statement o that okay o, the people that are in the house, kinní kan kinní kan kan wá sọ bẹ́ẹ̀ yẹn. Kò sí irú news yẹn, a gbọ́ anything. Till now they've not arrested anyone. Up till now a gbọ́ anything. Okay, ìwọ ló wá mú, ló wá sọ pé ẹ wọ́n ti gbé Dàmọ́lá, wọ́n ti ṣe kinní kan, accepted. It's not as if maybe we are not happy pé wọ́n gbé Dàmọ́lá. Yes, we are happy pé, but pé kó wá máa fi pé ìjà ti tiẹ̀ because you are the victim. According to you, you always said you are the victim because they want to scam you. That is what you always said, pé they want to scam you, that you are the victim, pé so pé kinní kan, Mohbad was never the victim to your own perspective. Mohbad kò ń ṣe victim nínú case tí wọ́n ń jà.
You are the victim because wọ́n fẹ́ scam ẹ ni wọ́n ṣe ń bá wọn jà, ni wọ́n kẹrẹ́ wà wá padà wá sí public pé you are fighting for justice for Mohbad. They should donate money for you. They have confessed, they have done this, they have done that, kíní kan kíní kan, all those kíní kan, irọ́ woro sí woro. Ọjọ́ wo ló fẹ́ ṣorí burúkú dà? Lọ ṣe kíní acting ẹ, irọ́ ni. Tó bá mọ̀ pé kíní activist kò gbé ẹ́ ẹ́ ẹ́. So gbogbo kíní rubbish tẹ wá ń ṣe lórí social media, tó jẹ́ pé kíní àtiwọ́ àtàwọn platform tó ń dáwó fún ẹ, wọ́n mọ reason tó ṣe ń dáwó fún ẹ, wọ́n mọ reason tó ṣe ń dáwó fún àwọn tó ń dáwó fún ẹ, because wọ́n mọ̀ pé àwọn náà máa ríṣẹ́ wọn. Àwọn tó advocate fún ẹ pé, ah, you support Yomi, support Yomi, they are not coming here to tell us to support Yomi just like that. They are telling us to support financially. That is what they are telling us. Eh? So ẹni ká máa support Yomi, ká máa kówó sí dànù nígbà tá à ń ṣe alárùdálẹ̀, báwo la ṣe máa máa support nǹkan tá à ní rí kíní, tá à ní rí result? Ẹni tó jẹ́ tiwa gan, which is Baba Mohbad, ẹ nígbà tá a rí pé sani tó ń gbà pé à pé adẹ́rùpọ̀kọ̀ ni, we said no, we don't want him. A lè máa mú, a lè máa ṣe tipper alárùdálẹ̀, torí ẹ mọ̀ pé tí tipper bá ti kun, tó bá ti kó yanrìn, tó bá ti kó dé bus stop ẹ̀, á dànù ni. Alárùdálẹ̀ ni wọ́n ń pe irú àwọn èèyàn tó bá ti mú, tó bá ti kówó, tó jẹ́ pé kò máa ó kò máa support nonsense, all in the name of pé ẹ is my favourite, all in the name of pé ẹ okay, is an activist, is an actor. Ṣé actor ni wọ́n fi ń ṣe ni, àbí activist ni wọ́n fi ń ṣe, àbí sincerity ni wọ́n fi ń ṣe justice? Ẹ ìwọ ìlú wa níjọ́ kìíní àná tó sọ pé ẹ pé police are working 101 kìíní kan percent, they are in the matter. At the end of the day, a rí i pé na scam. Ìwọ yìí ló ra phone, two phones, different phones tó rà á, tó ní wọ́n rà á pé wọ́n ní kò rà á, pé kò rà á wá, pé wọ́n fẹ́ fi ṣe phone forensic, iPhone àti Android. Ṣé ẹ̀yin people yẹn lọ́pọlọ ni? Okay, police, state government nìyẹn o, tó tún sọ pé à okay, ó yá, ẹ ó yá, ẹ lọ mú fóònù wá ká fi ṣe phone forensic fún criminal case. Ìwọ yìí ló gba owó yẹn gbà yẹn o, ó gba owó yẹn nígbà yẹn, ó ra two phones yẹn. Títí dì sí yìí, phone forensic yẹn, ṣé wọ́n béèrè lọ́wọ́ ẹ pé báwo ló ṣe ṣe? Ṣé wọ́n béèrè lọ́wọ́ ẹ pé kí ni outcome phone forensic tó gba fóònù méjì, tó gbowó fóònù méjì ní ọwọ́ àwọn èèyàn? Títí dì sí wọn ò lè béèrè. And still wọ́n máa dé bí wọ́n máa defend ẹ, wọ́n máa dé, wọ́n máa defend ẹ, but ó dàbí pé nǹkan tó mú tó ṣe, oògùn tó ṣe fún wọn yẹn, ó fi kó ọpọlọ wọn kúrò. Wọn ò ní làákàyè, wọn ò ní ìrònú, wọn ò ní memory kó fi wo nǹkan tó ti ṣe in the past, kó fi judge ẹ, kó fi judge present yẹ, because what you are doing presently gan kò yield anything. Kò sí pé ok, Dàmọ́lá ti confess pé ok o, wọ́n ti move kẹ, ok, àwọn Wùnmí o, àdúrà kọ́kọ́ o, wọ́n ti kó gbogbo wọn. Ẹni pé wọ́n kọ́ wọn yẹn, ìgbà ẹlẹ́mọ̀ mọ̀ pé kò ń ṣe ìjà ti ara ẹ̀ ló ń jà, pé truly you are fighting for justice. Even truly you are fighting for justice, you don't need to come online to come and be telling us that okay, you are seeking for fund, since o ti sọ pé federal government are working.
Èló ló máa gbé wọn tí bá
Máa wò ní ẹ ló.
Tí federal government bá ń ṣiṣẹ́ truly, ó ní ìdá tí wàá padà wá sí public mọ́. If kẹ́ni kí bàbá Mohbad gan kó jáde lẹ́nìí, kí bàbá Mohbad jáde kó sọ pé à kí state government wọ́n ti take over o, wọ́n ti arrest Wùnmí o, wọ́n ti arrest Àdúrà o, ìkọ̀kọ̀ o, they are taking over the case o. Bàbá Mohbad wọn ò ní right àti jáde mọ́ pé àwọn need public fund again, pé kí public wá donate fún wọn. Bàbá Mohbad ò ní right àti sọ. A máa padà sọ fún bàbá Mohbad ni pé ah ah, ṣebí state government ti take over, ṣebí wọ́n ti ṣe case lọ, state government ò lè wá béèrè owó lọ́wọ́ individual pé kó wá fi ṣe kíní criminal case now. Ká má bọ̀ bọ́ sí ìwọ tó pe rẹ̀ ní NGO, oní federal government is working, the presidency has sent you a letter. Wọ́n send the letter sí ẹ, letter babu, signal babu, ó dẹ̀ wá ń sọ pé kinní kan ó arrest èèyàn. Gbogbo kinní àpapí àpapí tó ṣe ní zone 2, zone 2, zone 2, òun náà ló tún gbé lọ sí Àbújá. Ó tún rí pàdípàdí kan ní kinní headquarter Àbújá, ó tún rí pàdípàdí, another pàdípàdí míì tó tún ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. Ó wá ń sọ pé kí wọ́n máa dáwó fún ẹ pé kinní kan ẹ. Ok, wọ́n tilẹ̀ ti sọ pé bíi November 15 náà pé pé kinní kan kinní kan. And to Arifa, Ayé Arífá ti wá padà bàjẹ́ sórí cyberspace. Bí Arífá ṣe wà yẹn, ayé ẹ̀ ti bàjẹ́. Ẹ wo Arífá, Arífá ò wúlò mọ́, kò jẹ́yàn mọ́ nínú justice, kò jẹ́ anything mọ́, torí pé kí ni? All round network ni Arífá ń ṣe. Bẹ́ẹ̀ ṣe wà ilé ní tẹ́ bá pè pé, "Àrífá, jọ, mo fẹ́ kó bá mi ṣiṣẹ́ báyìí báyìí, gba 50K," ó máa ṣe. Bó tún mu, bó tún jẹ́ àwọn tí Wùnmí ló tún pé nǹkan báyìí báyìí mo fẹ́ kó ṣe, á ṣe é. Bí Kàrímọ́ pé nǹkan báyìí báyìí mo fẹ́ kó ṣe, á ṣe é. Ẹ́ tíbi kinní kan tún pé ní ọ̀hún yẹn, wọ́n tún pé, á ṣe é. So anywhere belle face ni Àrífà. Kò sí ibi tí Àrífà ò lè ṣiṣẹ́ sí. Ẹ dẹ̀ mọ̀ pé nǹkan tí Àrífà mu tó ń stand fún nìyẹn. But ìwọ olórí ẹbí yìí, ìkà ni ẹ́. Mo mọ reason tó fi ń ṣìdá Àrífà, mo mọ reason tó ṣe ń cover up fún Àrífà. A lot of reason tó fi ń cover up fún Àrífà, kò sí méjì, kò sí nǹkan méjì. Ìgbà tí Àrífà wà ní kinní detention gbà yẹn, ó dá ó fi account ẹ̀, ó fi gba donation fún Àrífà. Àrífà come out, ó ní òkòwò fẹ́ pé fóun ní iye ìgbà tó gba owó fóun ní platform ẹ̀. Yes, Àrífà sọ ń gbà yẹn. Ok, ó tún ìgbà yẹn wọ́n call out pé, ah, Àrífà, pé ó mú pé ó ṣiṣẹ́ fáwọn anti justice kíní kan kíní kan. Kí ló ṣe? Ìwọ ló cover up, ìwọ ló fà mọ́ra tó ní àwọn àwa pé a ti mú pé à ń ṣèyàn, pé à ń ṣèyàn gidi àwa, pé kíní kan, pé Àrífà is a victim. Ó mú o package Àrífà ń gbà yẹn ni as a victim. Gbogbo àwọn ọ̀dẹ̀ tó kó sí platform ẹ̀ yìí, gbogbo wọn ni wọ́n embrace Àrífà tó fọwọ́ pa lórí ìgbà yẹn náà, pé Arifa has done nothing wrong, Arifa has suffered a lot, Arifa kìíní kan kìíní kan, ẹni tó jẹyà fún justice. Meanwhile, ìyà àtẹnujẹ yìí náà ló kó ba, torí pé gbogbo lions tó ń fún nígbà yẹn, wọ́n bọ́n ṣe fún ní pẹ́pẹ́yẹ according to him, bó ṣe like pẹ́pẹ́yẹ sí, gbogbo ẹ̀ ló ń dùn mọ́, ló fi ń jábọ́, tó ń bọ́, tó ń bọ́, tó ń bọ́, tó máa máa pohùn babaláwo, tó máa máa pe gbogbo ẹ̀, tó máa máa sọ gbogbo ẹ̀ pé ẹ gbogbo yẹn ló dùn mọ́, ló ṣe ń ṣiṣẹ́ yẹn kárakára ńgbà yẹn, tó máa máa jábọ́, àti eléyìí tó true àti eléyìí tí ò true, àti ibi pé ìṣojú ẹ̀ gangan ni wọ́n gbé ọ̀bẹ sí ọrùn Mohbad tí wọ́n pa á, the way tó fi máa ń ṣe analysis ẹ̀ nígbà yẹn. So ó dẹ̀ mú bó dẹ̀ ṣe ṣe analysis yẹn ló dẹ̀ ń ká yín lára ní ẹ̀yìn èèyàn tẹ́bẹ̀ sí ní ju lion fún, tẹ̀ ń ju elephant fún, tẹ̀ ń ju baboon fún. But okay, ó wá délẹ̀ tán, ẹ wá mú, ẹ wá bẹ̀rẹ̀ sí ní manipulate public. It's because of the justice, that is why he went to the prison. He has suffered a lot, he has done kinní kan, he has done so much in this justice. Ṣé kò yẹ kẹ́ ṣì máa ro gbogbo yẹn gan náà, kẹ́ máa ro mọ́ lára pé he has suffered a lot, kẹ́ wá mú, kẹ́ mú, kẹ́ filẹ̀ pé kó mú kó tú àṣírí Yomi again, torí ẹ fẹ́ kó tú àṣírí Yomi, because Sami Jojo ó jáde ńgbà yẹn, ó tú àṣírí Yomi. Gbogbo yín lẹ́mu lẹ́mu lẹ́ bounce on Sami Jojo pé Sami Jojo parọ́ ni, ó ṣe kinní kan ni. Eris tú àṣírí Yomi, gbogbo yín orí yín scatter. Àwọn tó wà pẹ̀lú Yomi, ó ṣe jẹ́ pé àwọn yẹn ló máa ń tú àṣírí Yomi? Àwọn tó ń tẹ̀lé Yomi kiri ní Naija, ó ṣe jẹ́ pé àwọn yẹn, we simply mean pé, thank you ma, we simply means pé ọwọ́ Yomi ò mọ́. Yomi ń gbé, ó ń mú nǹkan tó máa ń ṣẹlẹ̀ behind the camera ọ̀tọ̀, nǹkan tó máa wá sọ fún public ọ̀tọ̀, because of the donations. Ẹ̀yin kẹ̀rí ẹ fẹ́ máa gbọ́ because of your own gain, because of àpapín, ẹ fẹ́ máa gbọ́. Bí ó jẹ́ bẹ́ẹ̀, ṣé ẹ rò pé okay, Sami Jojo parọ́ mọ́ Yomi, Eris parọ́ mọ́ Yomi, Àrífà náà tún parọ́ mọ́ Yomi? After all, Àrífà kò ṣe public ló ti ń sọ̀rọ̀ ńgbà yẹn, ńgbà tó mu pẹ̀lú phone conversation tó ní pẹ̀lú Kàrímọ́, tó ní irọ́ ni Yomi pa fún public, pé ó kàn fẹ́ gbowó wọn ni, pé Yomi pé kò ṣe anything. Ẹ kò ṣe àṣe public space ló ti wá sọ. Àrífà gan ò mọ̀ pé Kàrímọ́ máa cast òun. Wey simply means pé òótọ́ wà ń bẹ̀, torí nǹkan téèyàn bá sọ ní behind the camera, ó máa wà genuine ju nǹkan téèyàn sọ ní public space lọ, except pé nǹkan yẹn nìyẹn ti ń sọ ní public space, ó ti ń sọ, ó ti ń sọ, ó ti ń sọ tẹ́lẹ̀. So tẹ́nìyẹn bá ti ń sọ tẹ́lẹ̀, so tó bá kọ̀ wá sọ níbi ẹ pé tó sọ ní corner, èèyàn máa wò pé, ah, it is normal, pé kinní kan ṣèbó ti ń sọ tẹ́lẹ̀. But Arifa ò sọ ní public space náà pé irọ́ ni Yomi ń pa before kó tún di pé Kàrímọ́ cast Àrífà àti Yomi, pé à irọ́ ni wọ́n mà kàn ń gbé wọn ní mugun ni o. Ṣebí torí pé Àrífà tó sọ fún Yomi, tó sọ fún Kàrímọ́ pé irọ́ ni Yomi ń pa, Torí pé Àrífà náà pé ó wá ṣe anywhere belle face tó padà wá ń support Yomi, òun ló bí Àtọ̀lé nínú tí Àtọ̀lé fi lọ gbé voice note Àrífà síta pé ìwọ tó sọ̀rọ̀ yìí. Thank you, ma. Ìwọ ló sọ̀rọ̀ yìí, ìwọ ló sọ fún mi pé irọ́ ni Yomi pa, pé Yomi kò fẹ́ gbá wọn ni, pé Yomi kò fẹ́ ṣe kinní kan ni. Wáyé tó fi jẹ́ pé ìwọ náà ló wá ń support ẹ̀ ní orí black app? Òun ló bí Àtọ̀lé nínú tó fi gbé kinní voice note yẹn tó gbé síta ńgbà yẹn tó play ẹ̀ pé ẹgbọ́n kan tí Arífà ti sọ lẹ́yìn kó tún ṣẹ̀dí pé wá ń support irọ́ níta. So kẹ́ mọ̀ pé gbogbo yín pátá ẹni connection pẹ̀lú gbogbo fraud tẹ̀ ń ṣe lórí social media. Àwọn mùmú tó jẹ́ pé mùmú wọn can never finish, àwọn ni àwọn yẹn ló ní ìṣòro ayé wọn. Ẹ Àrífà tún mú, ó tún ṣe pẹ́pẹ́ sí ìgbà yẹn, ó tún sọ pé ẹ ó tún sọ pé it's a fake stamp, pé kinní kan. Ṣé gbogbo ẹ̀ wá padà rí bẹ́ẹ̀ ni pé fake stamp, gbogbo ẹ̀ gbogbo ẹ̀ gbogbo ẹ̀ pé irọ́ ni? At the end of the day, kí ló ṣe? Gbogbo millions upon millions, millions upon millions tó gbà káàkiri platform àti ní platform ẹ̀, kí ló fi ṣe? Ṣé ó ní lọ́ọ̀yà báyìí? Baby lawyer, common baby lawyer Yomi ò ní àti fight justice fún yín, because it's not here for justice. Ó kò wá pé kó bá máa gbé yín ní mugun, kó bá máa ṣe gbogbo ẹ̀, kó kò máa dá everywhere rú ni. Kò wá sí bíbá yìí pé kó wá mú, kó wá ṣe the needful, kó wá fúnyàn ní justice. Thank you for the gift, sir. Kò wá kó wá ṣe the needful fún anybody. So ẹ wá mú gbogbo yín, ẹ wá mú, ẹ wá ń gag Yomi, ẹ ń gag Yomi. Ẹ dẹ̀ mọ nǹkan tẹ́ ń gbà lọ́wọ́ Yomi. Ẹ mọ nǹkan tẹ́ ń gbà lẹ ṣe ń sọ pé kinní tẹ́ ṣe ń package Yomi, tẹ́ ń package ẹ̀ fún wa, ẹ ń package ẹ̀ fún wa. If truly pé government is working, federal government is working, there's of no need of coming on social media pé, ah, okay, we need fund, we need fund. Ṣé federal government ló fẹ́ gba fund lọ́wọ́ public ni? Ṣé federal government ló fẹ́ sọ pé kò yá ẹ lọ mọ́wọ́ wá ni? Ẹ ní criminal case, ẹ̀yin kan ẹ̀dẹ̀ ń fọ́, ẹ̀dẹ̀ ń dáwó. Ókè, owó tẹ̀tilẹ̀ wá dá náà, bẹ́ẹ̀ ṣe ń da náà sí náà tún béèrè mọ́ àmọ́ ni. Bẹ́ẹ̀ ṣe ń da, ó ń béèrè mọ́ àmọ́. Bẹ́ẹ̀ ṣe ń da, ó ń béèrè mọ́ àmọ́. So ṣé ẹ lè sùn kẹrù ọpọlọ yín ni kẹ wò pé ah, pé báwo lẹni yìí ṣe máa mú, báwo ló ṣe máa gbé wa ní gógó tó máa gbé wa ní mugun? Ẹ federal government máa sọ pé okay, wọ́n send signal sí NGO, okay, wọ́n send ẹ̀, kò sí ní news, kò sí ní social media space, kò sí anything. Okay, wọ́n tó fẹ́ wá gbéyàn, wọ́n tún gbé single person, wọ́n tún gbé single person yẹn, kò tún wá wà enough o. Wọ́n sọ pé that single person o he has confessed. Okay, ìgbà tó wá make confessional statement tó ṣe gbogbo ẹ̀, wọ́n tún wá fi àwọn tó mú tó confess yẹn, wọ́n tún fi wọ́n lẹ̀ pé, oh, they can be working freely, they can be moving around freely. Ṣé no be juju be that? Ẹdẹ̀ mú, ẹdẹ̀ wà lórí cyberspace, ẹdẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe gbogbo, ẹdẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣe rábaràbà rábaràbà, ẹ̀ ń ṣe yánmayànmá. Ẹ Yọ̀mí ni o, Yọ̀mí ni o, Yọ̀mí ni o. Kí ló ń lé Yọ̀mí sẹ́yìn àti gba lọ́ọ̀yà? Kí ló mú, kí ló hold Yọ̀mí down àti gba lọ́ọ̀yà? Ókè, ẹ ní bàbá lọ́ba pé ó gba millions upon millions, accepted. Ṣé Yọ̀mí ò ti gba millions upon millions náà? Kí ni Yọ̀mí fi millions upon millions ẹ̀ náà, kí ló fi ṣe? Kí ló fi achieve fún yín? Òní ẹ̀ máa ní ó arrest. Ṣé arrest la fẹ́ máa follow ni? Ṣé arrest la fẹ́ máa follow ni? Ṣé wọn ò ní prosecute àwọn tó wà lé ni? Ẹni the public lawyer, ẹni the public lawyer, accepted. Okay, ẹ gba public lawyer, ẹ tilẹ̀ make a move. Ẹni ẹ̀ lè bá lọ́ba ṣe, accepted. We don't even plead to you pé, ah, okay o, you should come and do with Aloba. No, do your things. Collect your public lawyer, go and prosecute whoever you want to prosecute. Káde wo pé okay, ah, these people are truly, they are seeking for justice, not for distraction, because you are here to distract us. Ìgbà tí Sanshitu ta wò pé ó ṣe dáadáa, à ń praise ẹ̀. Ìgbà tí Sanshitu tún dé tó tún bẹ̀rẹ̀ sí ta wò pé, ah, Sanshitu máa mọ́ máa bóbó wa ni, we cast him. I expose ẹ̀ because we don't want we are not here to joke, we are here for justice. Enough of all this pé Yomi ó ti arrest èèyàn, Yomi ó ti arrest èèyàn. Anybody can be arrested and at any time the person can be free without charging the case to the court. Ẹ charge 50 people tó wà nínú lẹ́yìn according to nǹkan tẹ́ fẹ́. Bẹ́ẹ̀ jẹ́ pariwo pé kí bàbá Mohbad charge wọn, kí bàbá Mohbad charge wọn, ẹ̀yin náà ẹ charge wọn. Now you have your public lawyer, now you have your every kini kan equipment according to you o, because Yomi has already has arrested somebody. So ẹ charge gbogbo wọn, ẹ charge ẹ lọ sí court, kẹ́ wá wò bí àní fún yín ní support wa.
But pé kí wọ́n máa sọ pé ẹ arrest èèyàn kan, ó yá donation. Ẹ fẹ́ lọ yàgbẹ́, ó yá donation. Ẹ ó yá, ẹ fẹ́ lọ tọ̀, ó yá donation. Kò ní kùlù fún yín. Owó yẹn gan, àìsàn lẹ máa fi wò, àìsàn lẹ máa fi wò. Because, thank you ma, because you guys are toying with people emotion. Eh? Àwọn èèyàn máa dáwó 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 dáwó, at the end of the day, no result. Ẹ dẹ̀ tún máa wá, ẹ máa give excuse. Last time ìgbà tó mú tó jẹ first time, ìgbà tó jápa, ó ní they are after your life, they are after your life, they wanted to kpai you, òun ló ṣe jápa. Second time, ó ní they are after your child life, ló ṣe jápa, ló ṣe gbé ọmọ sá lọ. Ẹ no be juju be that? Wọ́n wà ní after life ẹ ní first time, ó gbé rẹ̀, ó jápa lọ, ó padà wá, wọn ò pa ẹ́. Second time, ó ní wọ́n wà after ọmọ life ọmọ ẹ, ó gbé ọmọ jápa lọ, ó lọ fi ṣe birthday, ó padà wá, wọn ò tún pa ọmọ. No be juju be that? Eléyìí báyìí sí, bóyá after Grace, which is your baby mama, bóyá ọ̀nà tó máa wà after life ẹ̀, tó tún máa fi sọ fún àwọn public pé okay o, they are after Grace life o, kíní kan kíní kan o, òun ló ṣe tún sá lọ pẹ̀lú owó wọn. Orí wọn ò ní, orí wọn ò pé. Àwọn ní ẹni tí ò gbọ́n ló máa kọ́ ẹni tó gbọ́n. Ah, as in, ẹni tó gbọ́n ló máa kọ́ ẹni tí ò gbọ́n. Ìwọ, ọgbọ́n tó gbọ́n yẹn, òun ló máa fi kọ́ àwọn èèyàn lọ́gbọ́n. Ọgbọ́n olè, ọgbọ́n scamming, ọgbọ́n jìbìtì tí wọ́n gbọ́n yẹn, òun ló máa fi kọ́ àwọn mumus tó jẹ́ pé wọ́n scam wọn every time, every time, tó máa ń wá sogúndogójì torí àwọn tó donate fún ẹ bí ele wọ́n bí. It's like they are just looking for sogúndogójì. Àwọn tó máa wá fún sogúndogójì nìyẹn pé à tó bá fi 500 sí, wàá fi gba 1 million, wàá fi gba 2 million. Nǹkan tẹ́tẹ́ nìyẹn. Mo gbọ́ ní ọ̀dọ̀ Papa Bingo lẹ́ni tó sọ̀rọ̀, tó ní ẹ pé ẹ èyí tí nǹkan sọ̀rọ̀ ní panelist ẹ̀, tó sọ pé after all, pé it's a criminal case, pé it can take a while, it can take 6, 7 years before we can get the justice, and which is true. Eh, it can take a while before we could get the justice, but àwọn kan náà tún máa wá pé after 2 years, since 2 years now, what have you achieved? What has Aloba achieved? But ó ti wá kan titi yín báyìí sí, ẹ wá ní it can take long, it can take 6 to 7 years to get justice, so criminal case is not an easy case. Ẹ mọ̀ yẹn pé criminal case is not an easy case, but ẹ máa máa condemn àwọn tó ń ṣiṣẹ́, àwọn tó ń ṣiṣẹ́. Ẹni tí ò wá ṣiṣẹ́, tó jẹ́ pé kò wá síbí báyìí, kókò wá máa ṣe kinní, tó bá ti mú, tó bá ti ju lámbà ẹ̀ lẹ̀ tán, tó ti ju lámbà ẹ̀ lẹ̀ tán, ó yá, I need one rose, I need one rose, ẹ kinní kan kinní kan, three rose, three rose, please guys, let's go, let's go there. Ìyẹn ló mú ló wá fẹ́ fún yín ní justice lórí Black Cap. Oh, ẹ máa gbọ́n, is a matter of time. Iṣẹ́ tó ń rán Yomi wá ṣe nínú justice ni Yomi ń ṣe. Yomi mọ nǹkan tó ń ṣe. Láti dẹ̀ mọ́rìsì tó ń ṣe cover up fún Arífá, torí pé Láti náà ó ti ṣu sọ́dọ̀ Arífá. Làgàtà àti Arífá, gbogbo wọn ti ṣu sọ́wọ́ ara wọn, so wọ́n mọ̀ pé díẹ̀díẹ̀ ni wọ́n máa máa press Arífá. Wọn gbọ́dọ̀ press Arífá jù. Tí wọ́n bá press Arífá jù, Arífá máa mú, ó máa ba, ó máa mú, ó máa ba gbogbo wọn, ó máa ba tiwọn jẹ́. Òun náà ṣe ra ń sọ pé ẹ kò yẹ kó rí bẹ́ẹ̀, wọ́n package Arífá, but deep down in them, they were not happy about what Arifa is doing, but they cannot confront him to tell him ho ha pé, ah, you are anti-justice. Wọn ò lè fẹnu sọ, torí pé tí Làtí bá fẹnu sọ, tí Làgàtà bá fẹnu sọ, tí wọ́n bá wọn, torí pé kí ni wọ́n ti ṣe a lot of things, a lot of atrocity náà ti ṣe fún sí ọwọ́ ara wọn, àti Làtí àti Làgàtà àti Àrífà, gbogbo ọpá pátá, ọwọ́ wọn ò mọ́. Gbogbo nǹkan tó ń ṣe wọ́n nìyẹn, tó ń fi ṣe gbogbo rábaràbá tó ń ṣe yẹn. Papa Bingo, Papa Bingo náà gan pé kókàn rí nǹkan máa fi ṣe content náà ni ló ṣe ń gbé Yomi lọ sí platform ẹ̀, torí pé ó mọ̀ pé torí àwọn gullible ones tó jẹ́ pé wọn àyọ̀mí ló gbé dání, Yomi ló gbé dání, they will come and watch him, they will come and listen to him, they will come and make their submission, they will come and make foolish of themselves. So agbéyọ̀mí náà wá, agbéyọ̀mí ní gógó, torí pé kí ni bó ṣe wà yẹn, 1 naira Papa Bingo kò lè bọ́ sí Yomi lọ́wọ́, kò lè bọ́ sí Yomi lọ́wọ́, because he never trust Yomi. Ó mọ̀ pé Yomi is there to just milk the public ni. So he never trust Yomi, and ₦1 ẹ̀, ₦1 ẹ̀ kò lè bọ́ sí ọwọ́ Yomi, but he will just be there, just put Yomi on the screen and he will be using him for content, nothing more, nothing else. Nǹkan tó ń ṣe fún wọn nìyẹn, but a lot of them, wọ́n ti sùn, wọ́n ti forí kodò. Ẹ wo màá, ẹ jẹ́ fún ìyá Ọ̀yọ́ láyè àti mọ́mi Júmi kan sọ̀rọ̀. Thank you, ma.
Thank you so much, yeah, Mọ́mí Ìlérí, ẹ ṣé gan ni. Mọ́mí Júmi Yọ̀yọ̀. Ẹ kalẹ́, Mọ́mí Júmi.
Yes ma, ẹ kalẹ́ ma o.
Ẹ kalẹ́ o.
Happy weekend ma. Yes ma. Mọ́mí Ìlérí, Ìlérí Olúwa, ẹ kalẹ́ ma. Mọ́mí Ọ̀yọ́, Ìyá Ọ̀yọ́, ẹ kalẹ́. Sẹ́sìmì, ẹ ra ma. Mọ́mí Comfy, a kú ìsinmi èní mà o. Ọlọ́run á wà pẹ̀lú wa. Gbogbo ẹ̀yin commenter, ẹ kú iṣẹ́ o, ẹ kú ọ̀rọ̀ ọmọ o, ẹ kú weekend. Ọlọ́run á wà pẹ̀lú wa. Ẹ wò ó, mi tiẹ̀ lọ́rọ̀ púpọ̀ láti sọ. Gbogbo ẹ̀ náà ni mọ́mí Ìlérí Olúwa ti sọ. Ẹ rò pé wọ́n rọ́kàn mi ni. Gbogbo ohun tí mo fẹ́ sọ náà wọ́n ti sọ. But kinní kan ni mo kàn fẹ́ kí gbogbo ẹ̀yin ìyá dáadáa àti àwọn commenter àti gbogbo àwọn tó ń jà fún Mohbad lótìtọ́. Ẹ wò, ẹ má jẹ́ kẹ́ ẹ má gbẹ́mìí ara yín gbóná lórí ọ̀rọ̀ Yomi tó bá ti jáde. Ẹni téèyàn ti mọ̀ lánàá ni tó bá ti dé, ẹ̀kàn lè mọ́ fi káàṣì cruise kẹ́ mọ́ kéèyàn kàn máa sọ níbẹ̀ tí pé bóyá ó gbé nǹkan kan dání yẹn, kò sí nǹkan kan tó jọ lórí ọ̀rọ̀ Yomi, kò sí anything. Ṣe mọ̀ pé tó lè bá fẹ́ jà àwọn 419 oríṣiríṣi ni. Gbogbo ẹni tó bá dẹ̀ ń parọ́ láyé, tó bá ti ṣèkan tán nísìnyí, bó ṣe tún máa pa tọ̀la yẹn ló tún máa wá ọ̀nà báwo làwọn ó ṣe tún gbé gbà, àtàwọn kúùkù wọn náà tí wọ́n jọ ń ṣiṣẹ́ orí burúkú wọn yẹn ni wọ́n jọ máa ṣe. Ẹ wo orú ànáǹsì báyìí tí wọ́n ní woman kan jáde síta tó bẹ̀rẹ̀ sí í sọ. Báwo ló ṣe possible? Báwo ló ṣe possible? Wọ́n arrest èèyàn lénìí, wọ́n dẹ̀ ti ń confess pé bákan bákan ni. So àwọn wọ́n ní tí ẹni tí ń parọ́ ò bá mọ̀, ṣé bẹ́ni tí ń pa fún ṣàmọ̀ pé irọ́ lẹni yìí ń pa. Ṣe rí gbogbo ọ̀rọ̀ yẹn bí mi ṣe ń gbọ́ látàná yẹn, inú kàn tí ẹ ń bí mi nítorí pé mo jẹ́ èèyàn kan tó jẹ́ pé tẹ́ ẹ bá ti ń sọ̀rọ̀ yín, tẹ́ ẹ ń parọ́ òfò yẹn, mo mọ́ tètè mọ ibi tó máa end sí. So irú àwọn yẹn tán bá ti dé, ẹ kàn máa gbọ́rọ̀ wọn pé ó ti tún kó sí ẹ̀dẹ́. Àwọn tán bá ń believe wọn láwọn tán jọ ń parọ́ fúnra wọn kán jọ máa ṣe bẹ̀tí wọ́n níjọ́ kan tó lè ìjọ gbogbo tó lóhun. Ìjọ tí Yomi bá ti ń ṣe, ẹ́ rí i pé ìjọ kékeré kan báyìí lọ́nà máa fi tú àṣírí rẹ̀ àti gbogbo àwọn tí wọ́n jọ. Ogún ọmọdé ni tí ò lè ṣeré fógún ọdún, wàláì. Àti Latisneh àti bàbá onípẹ́pẹ́yẹ, ogún ọmọdé ni wọ́n. Ẹ̀yin ẹ ṣáàjẹ́ àfọwọ́lẹ́rán báyìí. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ náà ni wọ́n ṣe jọ tú àṣírí ara wọn. Gbogbo tí wọ́n ti ṣe níjọ́ kan náà wọ́n fi tú àṣírí ara wọn. Ẹ jẹ́ á máa wòran. Àmọ́ ti Yomi yẹn, ẹ mọ̀ tẹ̀jọ́ mọ́ gbéyàn lẹ́mìí gbóná pé ẹ kinní kan kinní kan kinní. Ọlọ́run ló dá bẹ́ẹ̀. Ẹ kàn mọ wòran ni, kẹ́kàn mọ fi ṣe fíìmù kéèyàn bí fíìmù. Ẹ mọ wo ọ̀rọ̀ Yomi, ẹ mọ wo ní í ṣe pé ó ti tún release fíìmù mi, ó ti tún gbé fíìmù mi jáde táwọn èèyàn lọ watch. Òun ni tó bá ti dé, kéèyàn dẹ̀ wò ó kó dẹ̀ pàtì. Ṣe mọ̀ pé ńgbà míì èèyàn máa wo fíìmù, ó máa lórí wọ́n lè níbẹ̀rẹ̀ ní tí wọn ò ní ní parí. So tí Yomi bá ti dé, ìgbà tí ò bá ti rí pé àwọn other side náà wọ́n ti ń dá sọ́rọ̀ rẹ̀, wọ́n ti ń sọ kinní kan, fúnra rẹ̀ ni ó mọ̀ páyé ẹ̀ ti bàjẹ́. Bẹ̀tì kinní kan tí Yomi ò wá mọ̀ ni ó fẹ́ tó fẹ́ jẹ lénìí, ó sì fi ń ba ọjọ́ iwájú rẹ̀ àtọjọ́ iwájú àwọn ọmọ rẹ̀, ó dẹ̀ tí ó fi ń bàjẹ́, because íńtánẹ́ẹ̀tì ò ní gbàgbé láéláé. Tí Yomi bá rò pé báyìí náà ló ń ṣe fẹ́ mọ́ bá a lọ́jọ́ tó oríire kan bá tún ju oríire míì tó ń bọ̀ wá fún un lọ, ó ti bà ayé ara rẹ̀ jẹ́, because wọ́n lọ wú jáde fún un ni. Olè tó dẹ̀ gbé kàkà fi àbí kí ni wọ́n máa ń pè kí ní fèrè ọba ní níbo ló ti fẹ́ fọ́n. Níjọ́ tí Yomi bá ti ń ṣe gbogbo ẹ̀, níjọ́ tó ríire rẹ̀ bá dé ni wọ́n lọ wú jáde fún pé wá, ṣó rántí gbogbo orí burúkú tó ti ṣe lórí íńtánẹ́ẹ̀tì? Ṣó rántí? Torí nǹkan tó fẹ́ gbà lẹ́ni, gbogbo owó tó ti ń gbà yẹn, tó ti ń gbà, tó ti ń gbà náà, kí ló fi ṣe? Kódà kò bá àmọ́ fi kọ́lé, kó máa lọ fi kọ́ òtẹ́ẹ̀lì.
Àwọn pìtàn rẹ̀ fúnjọ́ kan, owó olówó tó ń gbà tó ń ṣe gbogbo rẹ̀, tó wá rò pé òkú ọmọ 26 years trade ló jẹ́ fún ẹ láti lọ fi make owó, láti lọ fi mọ́ gbáwọn èèyàn lójú. Yomi ti bá yí ara rẹ̀ jẹ́ bó ṣe wà yẹn. So ọ̀rọ̀ rẹ̀ tó bá ti dé, ẹjọ́ gbogbo ẹ̀yin ìyá mi dáadáa, ẹ̀yin èèyàn, ẹ̀yin gbogbo ẹ̀yin commenter dáadáa, ẹjọ́ ẹ mọ̀ tí ẹ mọ rí ọ̀rọ̀ rẹ̀ rò mọ́. Ẹ kàn mọ́ wò bí fíìmù náà ni pé ó ti tún gbé fíìmù jáde, ẹ̀dẹ̀ wo ẹ̀ dànù, ẹ̀ dànù, because ó jẹ́ èèyàn kan tó jẹ́ pé olórí ibú ẹ̀dá ni, tí ò tiẹ̀ ronú, kò tiẹ̀ òní ló ń rò, kò tiẹ̀ rọ̀la. Ẹ ṣe mà, òní ló ń rò, ìṣẹ́jú kan báyìí ló ń rò, kò tiẹ̀ ro ọ̀la pé ọ̀la mọ̀ tiẹ̀ tún lè dà tí nǹkan kan rẹ́ bá tiẹ̀ wá kàn. Orin wo ni wọ́n fẹ́ kọ nípa títò? Kí kálukú máa wo, kó máa yẹ sí ọwọ́ rẹ̀ wò. Bí Yomi ò bá tiẹ̀ wá wò, tó bá ti rò pé òun ti dórígun bí tóun ti rò pé òun ti ṣe, ọmọ tó gbé dání yìí kò tiẹ̀ mọ̀ pé wọ́n pìtàn rẹ̀ náà fún tó bá dọjọ́ ọ̀la ni pé ó rí nǹkan òsì tí bàbá rẹ̀ ń ṣe ni. Kí ló dé táwọn èèyàn tí wọ́n bá yé ẹyin ara wọn jẹ́ báyìí lórí íńtánẹ́ẹ̀tì? Mò ń sọ kinní kan, irú èyí táwọn ìyá Mohbad ń ṣe, tí gbogbo wọn ń ṣe, tí wọ́n rò páwọn ti ní bàbá ń gbẹ́jọ́ wọn, wọn ò mọ̀ pé oríire ọjọ́ iwájú àwọn làwọn ti ba ayé rẹ̀ jẹ́. Tí wọ́n bá bí gbogbo wọn dá, gbogbo àwọn tí wọ́n wà nínú lẹ́yìn, ó bẹ̀rẹ̀ látòrí Wùmí, àní kí wọ́n rìn síta kán mọ́ ti ẹ̀kọ́ escort kankan dání, tán bá mọ̀ pé wọ́n bí ìyá ńlá ya àwọn dá débẹ̀, àtàdúrà náà kán dárìn síta tán bá mọ̀ pé, because ayé wọn ti bàjẹ́, ayé wọn ti bàjẹ́. Bẹ́ẹ̀ náà lọ̀rọ̀ Yọ̀mí náà ṣe rí. Dákun, ẹ má tiẹ̀ rí tiẹ̀ rò mọ́. Tó bá ti gbé e dé báyìí, ẹ kàn fi káàkùsì ní ẹjọ́ ọ̀rọ̀ tọrọ̀rọ̀ rẹ tiẹ̀ ń bí mi nínú. Olórí burúkú ẹ̀dá ni. Òun kọ́ ló lọ sùn sábùjá tó lọ tẹ́ra rẹ̀ torí owó. Kéèyàn wá nífẹ̀ẹ́ owó ju ilé ayé rẹ̀ lọ, tó ti gbà pé láàrin ìṣẹ́jú kan òun náà lè dá lẹ́lẹ̀ kó náà lọ. Kí ni gbogbo wàhálà tán kó lé kínní? Ó ti tún lẹ́lòmíì tó ti tún bá ṣe báàgì làbújá nìyẹn ò tí wọ́n fi gbé Dàmọ́lá. Ẹ mọ́ rò pé bóyá kinní kan business ni o, àti Dàmọ́lá àti gbogbo wọn, wọ́n jọ ṣe business ni. Ẹ̀yin èèyàn mi, ẹ fi ojú inú ojú ìta yín báyìí, ẹ tún wá fi ojú ẹ̀mí kẹ́ ẹ tún fi wò ó fà pé báwo tiẹ̀ ni business ni wọ́n jọ ń ṣe papọ̀ láti fẹ́ lu public ní olè ẹ ní kinní náà ní scam àwọn public. Nǹkan míì náà dẹ̀ tún kọ́ ló gbé Yọ̀mí síta. Ọ̀rọ̀ tí Bukky Jesse sọ ń jọ yẹn pé Yọ̀mí náà tírí kinní kan tí wọ́n ṣàtúnfi commend òun ló jẹ́ kó rí rè ó tún wúwo sí. Ẹ ṣe mà, òun ló jẹ́ kó rí ó tún máa wúwo fò pé wọ́n ti tún ṣe kinní kan. Ṣe mọ̀, ayé alábòsí ò ní dà bẹ̀, tó dọjọ́ iwájú kó tó mọ̀ pé ayé òun ti bàjẹ́ pátápátá. Nígbà tó bá nídìí ìrànlọ́wọ́ tó tún jù ìrànlọ́wọ́ lọ, ìgbà yẹn Yọ̀mí ó mọ̀ pé òun ti ṣe tán. Bí tiẹ̀ ṣe rí nìyẹn. Ṣe rí ti bàbá gíngò àbí kílẹ̀ ń pè bàbá pàpà wèrè, èmi ò tiẹ̀ wo prógámù rẹ̀ torí tí n bá pàdé ọmọ olórí burúkú yẹn, woman kan wà tó máa ń stream ẹ̀ lórí Facebook, mo máa ń wọ́ ọ́ dànù ni. Lọ́mọ olórí burúkú tó dàbíi pé gbogbo ìgbẹ́ bí ìyá mi yọ̀yọ̀ ti sọ, gbogbo ìgbẹ́ ló ti ba yí ẹnu ẹ̀ jẹ́. Yóò mọ sọ̀rọ̀ báyìí ní gbogbo ẹ̀ tí ẹ̀ ní, yóò kàn mọ sọ̀rọ̀ bí dìdìrìn ẹ́, yóò mọ sọ̀rọ̀ bí dìdìrìn ní lórí òkú ọmọ. Tẹ́ bá dẹ̀ wo Papa Bingo, ẹ tẹ́ rí kíní chat tí Ìyábọ̀ ṣe, group Ìyábọ̀, ẹ rí i pé àwọn ẹrú ikú táwọn Ìyábọ̀ rán síta làwọn Papa Bingo yìí. Àṣírí wọn ò kàn tí ì tú délẹ̀ ni. Ẹ lè mọ ibi tó fì sí látìgbà tí gbogbo ẹ ti ṣe. Tó bá lọ báyìí lénìí, yóò tún padà. Tó bá ti rí pé justice fẹ́ máa ṣe àbí pé wọ́n fẹ́ máa gbóòótọ́ kan orí, mo rántí àtìgbà tí inú Baba Bingo yẹn, ìgbà yẹn tí bàbá ṣẹ̀ṣẹ̀ lọ sọ́dọ̀ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, tẹ́ bá rí bí òun nìkan náà ló ń lago mọ́ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ lórí ńgbà yẹn, ipe ẹ Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ kò ṣe kinní kankan, lẹ́ni tó jẹ́ pé ó jù ọ lọ ní àìmọye ọ̀nà. Ibi tá ti mọ̀ pé olórí burúkú ọmọ òṣì lọmọ yẹn nìyẹn. Ẹ so market ni wọ́n sí sí kinní ọ̀rọ̀ èyí náà, kẹ́yìn kàn mọ́ fọ̀rọ̀ wọn kó mọ́ fi kọ́lọ́n ibi tá àti ro kàn kọ́lọ́n ọba àlekè ọlá kó dìde ìrànlọ́wọ́ fún Mohbad. Gbogbo báwọn alágbára bá ṣe láwọn lágbára tó, ṣé wọ́n lè lágbára tọ́lọ̀ ni? Ìṣẹ́jú kan tọ́lọ́run bá lòun dé báyìí, fúnra ara wọn náà máa tó àṣírí ara wọn.
Àṣírí díẹ̀ tá à ń tú báyìí, èmi nígbàgbọ́ èyí pé tí Ọlọ́run bá ṣe tán, àṣírí wọn sì máa tú jù báyìí lọ tí Mohbad ó rí ìdájọ́ òdodo gbà lágbára Ọlọ́run, lágbára Ọlọ́run, lágbára gbogbo ẹ̀yin abiyamọ tí kálukú ti ṣe wàhálà lórí ọ̀rọ̀ yìí. Ṣé towó níná lèèyàn fẹ́ sọ ni àbí ti gbogbo ẹ̀? So ti Yọ̀mí, ẹ dákun, ẹ filẹ̀ pẹ̀lú àwọn group rẹ̀, àwọn làtí àwọn gbogbo ẹ̀ tí wọ́n jọ ń ṣe. Ṣé tó wá rí ti Arífá náà? Arífá ń tiẹ̀, ṣe mọ̀ pé pẹ́pẹ́yẹ àti gbogbo èyí tó ti gbà, ó tó kó dà lórí rú, ó sì tó kó mọ̀ hàn lé mọ̀. Ẹ gbogbo wọn, ẹ fi wọ́n lẹ̀. Bẹ́ẹ̀ ṣe bí mummy mi, mummy Lérí ti sọ̀rọ̀ tí wọ́n ní wọn ò, àwọn tí wọ́n jọ ń ṣe, wọn ò lè sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Arífá. Bẹ́ẹ̀ náà ló ṣe máa rí. Ṣe mọ̀ pé olè ló mẹ́sì, olè tọ̀ lórí àpáta. Tí wọ́n bá ní pé káwọn sọ̀rọ̀ ẹ̀ ní ìsìn, Arífá náà ni wọ́n ti jọ ní ẹ̀pọ̀n ara wọn lọ́wọ́ ni. Ẹ wá jẹ́ àfojú sílẹ̀, ó pẹ́ ni wàláì, kò pẹ́ wájú Ọlọ́run tí orí íńtánẹ́ẹ̀tì yìí náà wọ́n ti tún wá jọba ayé ara wọn jẹ́. Àṣé wọ́n lè sọ pé àtọ́lé ó lè gbé voice note Arífá síta? Ẹ wò bọ́lọ̀ ṣe dà wọ́n pọ̀ tó fi tó àṣírí Arífá náà. Àtìgbà tárífá ti lọ síbi tó lọ yẹn ló ti ya bàbá. Tẹ́ ẹ bá wò ó gan, ẹ rí i pé àwọ̀ ti tán lára rẹ̀, gbogbo ẹ̀ ti tán. Agídí ló kàn kù tó fi ń jayé. Ẹ ṣé mà. Agídí ló kù tí gbogbo wọn fi ń jayé. Àmọ́ gbogbo bí wọ́n bá ti lè wò pé òkú ọmọ ọlọ́mọ tí wọ́n fi ń wówó, tí wọ́n fi ń sòsì, ẹ ṣàjẹ́ àparọ́, ká tún lọ pàtẹ́lẹ́ ní ká tún gba irú bí wọ́n ti ṣe yẹn náà lọ́lọ́run ó fi sẹ̀san fún wọn. Ọ̀nà bíi tí ó ti wá wá ni wọn ò ní expect. Gbogbo tí wọ́n bá fi kó jọ, ìjọ́ kan náà ló máa parẹ́ mọ́ wọn lọ́wọ́. Àdàbí tó bá yẹ pé wọ́n ṣe lọ́nà tó dáa ló kù. Àdàbí lọ́lọ́run ò ní bá gbogbo wọn wí. So ẹ jẹ́ àfojú sílẹ̀, àṣírí gbogbo wọn sì máa tú. Àwọn náà máa tó àṣírí ara wọn. Sẹ́nìkan kò tiẹ̀ nílé wọn kí wọ́n tó múra wọn, kán tó faṣọ aya aṣọ aya aṣọ ara wọn ya lórí social media yìí láwọn kinní burúkú àwọn ọ̀ka yìí. Ẹ Sansitu, ẹ ṣe mà. Sansitu, àwọn ò tún pè yín sákìyèsí o. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe wọ́n ní bí rọ́bà lọ lógún ọdún, wàhálà ìjọ kan lóòótọ́ máa mú un. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe lè bá ẹ̀ time tó, gbogbo bẹ́ẹ̀ bá ṣe lè fọwọ́ aago sẹ́yìn tó, gbogbo bẹ́ẹ̀ bá ṣe lè fàkókò ṣòfò tó, bọ́lọ́run bá ṣe tán tí ó mẹ́yìn náà, wàláì, ọba tí òun lé ní kó tó múni ni. Ó máa mú yín wájú, ó máa mú yín lẹ́yìn, ó máa mú yín láàárín. Àkútí Ọlọ́run máa mú yín, àfi tẹ́ ẹ bá ṣe dáadáa lórí ọ̀rọ̀ Mohbad ló kù bàbá ẹ̀. Àfi tẹ́ ẹ bá ṣe dáadáa lórí ọ̀rọ̀. Láì ṣe dáadáa yín tí bàbá Mohbad tún fara tì yín, tó fara tọ́lọ́run, tó tún wá fara tì yín, gbogbo àwọn èèyàn tá wá dìde fún bàbá yìí pé wọn ò fẹ́ kójú ó tì láti day one títí di àsìkò tí kálukú wá ń sánà pé ní bàbá yìí, ìfẹ́ ni wọ́n ní sí Mohbad tí wọ́n fi dìde sí bàbá rẹ̀. Kì í ṣe pé jà bàbá rẹ̀ ni wọ́n ní, bàbá kọ́ ni lókù tí wọ́n ń ṣe, but wọ́n wò ó pé kò yẹ kó rí báyìí. Ẹ ṣe mà. Ẹ̀yin náà tún wá ṣe tán, ẹ tún wá mú bàbá yìí mọ́lẹ̀. Gbogbo ọ̀nà tẹ́ bá gbà tẹ́ bá fi mú bàbá yìí lọ, bóyá nínú ọ̀rọ̀ ni o, bóyá nínú ìwà ni o, bóyá nínú ìṣesí pé ẹ fẹ́ kó rí ìdájọ́ òdodo fọ́mọ rẹ̀ ni. Ẹ ti gbàgbé pé Ọlọ́run ọba kan náà, ọba tó dá gbogbo wa ń bẹ lókè. Sansitu, Ọlọ́run á mú yín wájú látẹnu sẹ́yìn, Ọlọ́run á mú yín wájú látara àwọn ọmọ yín, Ọlọ́run á mú yín wájú látara ìyàwó yín. Gbogbo tí ń dùn mẹ́yìn náà lọ́lọ́run á fi mú yín tẹ́ ẹ̀ bá ti ṣiṣẹ́ tó yẹ ká ṣe fún bàbá Mohbad, because bàbá yóò ń ṣe báyìí sí gbogbo. Ó jẹ́ èèyàn kan tó mọ̀ọ́re náà o ní bàbá Mohbad. Bí ò ṣe níyẹn náà, ìwọ̀nba tí gbogbo kálukú tí wọ́n dẹ̀ dìde ràn lọ́wọ́ bàbá ìyá wẹ̀yìn, á léèyàn lásọ mi, á jáde síta, wọn ó máa appreciate àwọn èèyàn. Àwọn èèyàn tìdùnnú tìdùnnú ni wọ́n tún fi ń ṣe gbogbo nǹkan fún wọn. Ẹ dẹ̀ tún mú bàbá yìí, ẹ̀kọ́ ẹ̀yìn rẹ̀ sáwọn olóore. Sansitu àti ìyá Poor Grace, ah, tó bá yẹ pé ẹ̀yin lẹ wà nínú ìgò tẹ́ ń jẹ́ jíìnì, ẹ̀yin lẹ wà nínú ìgò tẹ́ ń jẹ́ jíìnì, ẹ̀yin méjèèjì àtàwọn tá à tún mọ̀ náà, pẹ̀lú ògo Ọlọ́run, tẹ́ ẹ rò pé bóyá ẹ ti mú bàbá Mohbad mọ́lẹ̀ kó wá kó da ojú kọ àwọn olóore rẹ̀, Ọlọ́run ló lóore o, Ọlọ́run ni, torí gbogbo ohun tẹ́yìn bá ṣe fún èèyàn tí ó wẹ̀yìn mọ́, Ọlọ́run ló lóore. Bọ́sí tẹ́ ẹ bá wá fi bẹ́ẹ̀ tẹ́ ní kí bàbá yìí ó wá kó Ọlọ́run má jà sì wí sáwọn olóore wa. Ẹ̀yin nu ọba tó dá yín nìyẹn. Gbogbo bí tẹ́yìn náà bá rokùn re sí Sansitu àti ìyá Paul Grace, gbogbo àdúrà tó bá lè wù kán mọ́ gbà.
Ọlọ́run á máa dàdúrà yín nù ni. Ọlọ́run á máa dàdúrà yín nù ni, ìyá Paul Grace. Gbogbo ọ̀nà tẹ́ bá gbà tẹ́ rò yí pé yes, wọ́n rán yín iṣẹ́, ẹ dẹ̀ ti rí iṣẹ́ yìí jẹ́, ẹ fowó jẹ, ẹ tún fabẹ́ jẹ, ẹ tún fabẹ́ mú bàbá yìí. Tó bá rí bẹ́ẹ̀ ni o, tó bá rí bẹ́ẹ̀ ò, ìyá Paul Grace, Ọlọ́run á mẹ́yìn náà. Ṣé ẹ mọ̀ pé ẹ̀yin náà bímọ? Ẹ̀yin náà bímọ o. Ntẹ́ ẹ̀ wá gbà pé ah, bí wọ́n ṣe mú bẹ́ẹ̀ ṣe mú bàbá Mohbad yìí, ṣé tó bá sọ ọmọ tiẹ̀ náà ni wọ́n bá mú báyìí, sínú rẹ̀ ó dùn? Ìyá Paul Grace, ó ń ṣe lé ní o, rántí àtìbọ̀tán. Gbogbo yín tẹ́ ẹ mú bàbá yìí, tẹ́ ẹ ṣe, tẹ́ ẹ mú mọ́lẹ̀, Ọlọ́run á bí yín. Sansitu, bàbá Mohbad gbójú ó ti lẹ́yìn Ọlọ́run tó dáa, ó ti tún gbójú lé yín, ó tiẹ̀ ti gbàgbé àwọn public torí àmọ́ tẹ́ ẹ sọ fún un. Ó sì ti wò ó pé tóun bá tún ní kóun ò fi yín sílẹ̀, òun lè má tún réèyàn, kò mọ̀ pé irú èèyàn ń bẹ, irú Ọlọ́run ni ò sí. Ẹni tó kéré tó kéré sí yín, tọ́lọ́run bá lòun ló fẹ́ rán sí bàbá yẹn láti dìde fún Mohbad, wàhálà ó máa dojú ìjọba yín bolẹ̀lẹ̀. Sansitu, èmi sọ kinní kan fún yín, mo ní kì í ṣẹnìkan ló mọ ẹ ṣe mà, kì í ṣẹnìkan ló máa faṣọ yìí yí ń ya, Mohbad ló máa faṣọ yìí yí ń ya. Torí pé ìdí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé tẹ́ ẹ bá ṣiṣẹ́ tó dáa lórí ọ̀rọ̀ Mohbad, iyì yín ò máa lọ síwájú, ọlá yín ò máa lọ síwájú ni. Bẹ̀tẹ̀ bá rò pé ẹ fẹ́ ẹ bẹ́ẹ̀ ṣe ń ṣiṣẹ́ fún gọ́ọ̀mẹ̀ntì, tẹ́ ẹ dẹ̀ tún gbowó lọ́wọ́ bàbá, tẹ́yìn bá tiẹ̀ ṣiṣẹ́ fún gọ́ọ̀mẹ̀ntì, tẹ́ bá fẹ́ dúró ní dúró pé àní sáǹdì mi sẹ́, láì ṣe sáńsáì, láì ṣe sáńsáì, erùpẹ̀ burúkú ni ti yín, tẹ́ ẹ ṣiṣẹ́ gidi, ọlá yín ò mọ̀ tó ro iwájú náà ni. Àwọn èèyàn tí ò tiẹ̀ ti tún mọ̀ yín, orúkọ yín ò ní tán nínú ìwé ìtàn wípé ah, Sansitu, bàbá kan òun ló jà fún Mohbad, ó sì ṣiṣẹ́ takuntakun. Àmọ́ nígbà tẹ́ bẹ̀rẹ̀, ẹní bẹ̀rẹ̀ ni ẹ̀ ní parí bàbá, ẹní ìbẹ̀rẹ̀ ni ẹ̀ ní parí. Bẹ́ẹ̀ ṣe wá nípa tẹ́ bá mọ̀ pé àwa lè ṣiṣẹ́ bàbá yìí mọ́, kò tí ì pẹ́ jù. Ẹ mọ̀nà tẹ́ ẹ fi lè ju bàbá yìí lẹ́ẹ̀lẹ́ tí òun náà tiẹ̀ fi rìn síwájú. Ẹ kàn dé mọ́lẹ̀lẹ̀, ẹ jó gbọ́ tẹ́bí, ẹ jó gbọ́ tara. Ẹ ṣe eré o, bàbá Ṣítù. Wàláhì, èso ló máa kọ́ gbogbo aṣọ yìí yín tó máa fàya. Ṣe rí ti bàbá Fálànà? Ẹ rí nígbà tí bàbá yẹn dìde sí VDM, igi tẹ bá wò pé ó kéré, odò tẹ fojú di, òun ló máa gbé yín lọ. Mo fi Ọlọ́run ọba tó ṣẹ̀dá mi, mo fi ṣẹlẹ́rìí. Mo fi àṣẹ ìlú tí mo wà yìí, mo fi ṣẹlẹ́rìí. Odò tẹ fojú di Sansitu, òun ló máa gbé yín lọ. Ọlọ́run ọba, odò tẹ fojú di látara Mohbad, yí pé bàbá rẹ̀ kan tí bàbá yẹn náà tún wá ní òun fara tì yín, àtẹ̀yìn àtìyá Grace tẹ́ ẹ̀ tún wá ń ṣe dáradára, wàláhì, odò Mohbad ló máa gbé ẹ̀yin méjèèjì lọ. Ó máa gbé yín lọ tí wọn ò ní rókù yín. Ọlọ́run, torí pé kí ni ìkàlẹ̀ lẹ́yìn tẹ̀ ń ṣe yìí? Ṣé gbogbo nǹkan tẹ́ ń ṣe ní Nàìjíríà ní ìsìn, ẹ fẹ́ kírú nǹkan báyìí kó máa pọ̀ lọ ni? Àwa ló kàn ní ìsìn. Ẹ rí nǹkan tí bàbá ṣe, ẹni tí wọ́n ló pọkọ rẹ̀, wọ́n ti release. Ẹ̀yin èèyàn mi, ẹ má jẹ́ kí ká wá surprise. Ṣẹ́ rẹ́ni tí wọ́n release yẹn? Kí lorúkọ rẹ̀? Mọ́mí ìlérí ẹjọ́, ọmọbìnrin tí wọ́n ló pọkọ ẹ̀ yẹn. Hello ma.
Mariam. Mariam.
Mariam.
Mariam.
Mariam.
Ṣe rí Mariam tí wọ́n release yẹn? Wọ́n mọ̀ọ́mọ̀ release rẹ̀ against torí ọ̀rọ̀ Wùmí ni, against torí ọ̀rọ̀ Wùmí ni pé àìpamọ́ tí kinní yìí bá tiẹ̀ wá lọ lu lẹ́bùn tó lu lóòró, wọ́n lè sọ pé wọ́n tún fojú àánú wo Wùmí. Tẹ́ ẹ bá fojú inú wò, nǹkan tó ń ṣẹlẹ̀ gangan ni mo sọ fún yín yẹn. Nǹkan tó ń ṣẹlẹ̀ gan ni mo sọ fún yín yẹn. Torí ẹ̀ ni wọ́n ṣe tètè release ẹni yẹn náà. Ṣé bóun náà pọkọ ni? Àyìngbà tí wọ́n bá wá tiẹ̀ wá rò tọ̀rọ̀ ti Wùmí náà, wọ́n làwọn fojú inú wo apààyàn náà ni, wọ́n padà jùlẹ̀ náà ni, wọ́n padà jùlẹ̀ náà ni. Nǹkan tí wọ́n ṣe nìyẹn. Ní tí bàbá wa ló kàn, ẹ máa ṣèjọba yín bá já bálabàla, bó bá ti wù kálukú ni wọ́n ń ṣe. Tí ò bá ń ṣe bẹ́ẹ̀, ìlú wa dàbí ẹni tí ò tiẹ̀ sọ lórí ń bẹ̀. Ẹ wojọ́ tí wọ́n ti sọ̀rọ̀ Mohbad yìí bí ẹni tí wọn ò tiẹ̀ rí tí wọn bí ẹni pé wọn ò tiẹ̀ rí nǹkan kan, wọ́n sì rí wọn ò ní ṣe ni. Irú ẹ̀ náà ló ń ṣẹlẹ̀ rọ́rọ̀ Sansitu yìí. Wọ́n rí wọn ò ní ṣe ni. Adánidúró afàkókò ẹni ṣòfò, ó ní ọ̀rọ̀ gọ́ọ̀mẹ̀ntì wa. Òun náà ní Sansitu náà ń ṣe fún bàbá Mohbad nísìnyí.
Sójú tí wọ́n lè ṣe lọ ni. Tí ò bá wá rí bẹ́ẹ̀, kí ló kan Yọ̀mí nínú pé federal government ṣé 3,000 ní gọ́ọ̀mẹ̀ntì, 3 million, 3 million ní gọ́ọ̀mẹ̀ntì nídìí? Ẹ tiẹ̀ ẹ wo ọ̀rọ̀ yẹn tiẹ̀ rún mí nú. Yọ̀mí kò ní dáa fún ẹ. Ah, olórí burúkú ni ẹ fa òun jáde síta, òun tiẹ̀ ronú pé àwọn kan tiẹ̀ wà, àwọn kan wà tó jẹ́ pé bí Daddy Isaac ṣe máa sọ, àwọn kan wà nínú pé bóyá wọ́n comment ní tí wọ́n tiẹ̀ sọ̀rọ̀ síta wà láì wọ́n ṣe sọ̀rọ̀ síta, wọ́n ní ọpọlọ jù ọ́ lọ pẹ̀lú olórí burúkú tó mọ̀ ń jáde síta. Ó ń sọ̀rọ̀ gan, ọ̀rọ̀ tó ń sọ lẹ́nu gan ó ń rùn. Ó ti bá federal government sọ̀rọ̀ ẹ, wọ́n ti approve, wọ́n ti ṣe kinní kan, wọ́n wá ní kẹ́ lọ wá kinní. Bó ṣe ṣe ń gbà tí phone forensic náà nìyẹn tó ní o ti lọ ra fóònù. Orí ẹ̀ burú ni Yọ̀mí, ó sì èrè ni. Ah ah, kí ló dé tó jẹ́ pé òun ìwọ gan tó ń sọ̀rọ̀ gan ṣe rí gbogbo àmì làwọn làtí àwọn kinní kan, gbogbo bí wọ́n ṣe jọ ibi tí wọ́n ti jọ bẹ̀rẹ̀ ọ̀rọ̀. Ẹ kọrúkọ mi kalẹ̀ lẹ́nìí ká ẹ fi date sí. Wàláì, wọ́n máa yẹ̀yẹ́ ara wọn lórí cyber, orí J4A yìí. Ayé wọn kódà wọn ò ní tó gbà ní kọ́bọ̀ mọ́ nígbà táṣìírí gbogbo ohun tí wọ́n jọ ń ṣe tó bá máa tú. Ó dẹ̀ ń bọ́ síta, òun parọ́ òfò. Ṣé 3 million ní gọ́ọ̀mẹ̀ntì ò ní?
Olórí burúkú ni.
Ah, ṣé 3 million ni wọn ò ní tí wọ́n wàá fi ní, àbí kí ni tiẹ̀? Owó tó wá gbàgbàgbàgbà náà, kí ló fi ṣe? Kí ló fi dà? Yọ̀mí, oúnjẹ lẹ́ni o ti gbàgbé ọjọ́ ọ̀la rẹ yípe bóyá oore àní oore tí ń bọ̀ wá má oore tó ń bọ̀ wá fún ẹ lọ́jọ́ ọ̀la.
Kò yé mi náà o.
Yọ̀mí, ó ti bà ayé rẹ jẹ́ pátápátá toró lórí burúkú ẹ̀dá ni. Ẹjọ́ tó bá ti gbọ́rọ̀ rẹ̀ wá, ẹ̀kan mọ́ fi ẹ̀kan ká sọ báyìí ni ká tún sọ̀rọ̀ gidi míì. Olórí burúkú ni. Fíìmù ló ń ṣe, fíìmù ló ń gbé wá síta. Ẹ wo gbogbo òsì tó lọ sí l'Àbújá, kí làbàbọ̀ rẹ̀? Ṣé bí wọ́n tún padà ń tọ́ṣìírí ara wọn síta náà ni? Ẹ tó bá ṣàti wá fẹ́ gbowó, tẹ́ bá ti fẹ́ gbowó ńjọ́ tẹ̀yìn ń bọ̀ wá, ẹ̀ yàn nǹkan re, ẹ̀ yàn ìpín re nígbà tẹ́ ń bọ̀ wálé ayé. Ìpín pé owó, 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 owó tó máa sọ ní owó náà ló máa ń gbé ní níyì, òun náà sì ló máa sọ ní di rádaràda. Ẹ wo fídíò ẹ̀ nísìn, ó lóun ti rúbọ owó. Ó tán sì ni gbogbo tẹ́yìn ó bá ṣe láyé, owó náà ni. Àmì èèyàn tún gbọ́dọ̀ jẹ́ kó tún wà lórí, kó jẹ́ pé òun ló máa jẹ́ top fún jù nínú ayé ẹ̀, torí ó máa useless èèyàn ni. Èèyàn gbọ́rọ̀ ní kó gbọ́rọ̀ ní ìjọmọlúàbí. Yọ̀mí ò ní ìjọmọlúàbí kankan, àtàwọn tẹ́ẹ̀jọ́ ń sàpapín, àṣírí yín sì máa tú lágbára Ọlọ́run. Ọlọ́run ó wọlá àyè tí Mohbad wà tọmọlọ́mọ.
Come mai due chiavi tu?
La chiave di dove?
Àtọ́ àṣírí yín délẹ̀délẹ̀ ní lágbára Ọlọ́run, ẹ̀yin ìka burúkú yìí. Daddy Mohbad, a tún máa pè yín síta o, a tún máa pè yín o. Ọlọ́run á dúró tì yín, Ọlọ́run á wà pẹ̀lú yín o. Gbogbo àyè tẹ́ bá wà, ilé Ọlọ́run ló máa jẹ́ fún yín o. Ààbò Ọlọ́run máa bò yín o. Gbogbo ibi tí wọ́n bá dè yín mọ́, Ọlọ́run á tú yín sílẹ̀ o. Atẹ́gùn tú sílẹ̀ ó máa dé, ó máa fẹ́ lù yín o. Gbogbo ohun tó bá fi bò yín lójú, èyí tẹ́ ẹ tinú oúnjẹ jẹ, èyí tẹ́ ẹ tabẹ́ jẹ, èyí tẹ́ ẹ ti ibi tí ò yẹ kẹ́ ti jẹ́ tẹ́ ẹ ti jẹ́, torí kò sí àtomimu ni àti gbogbo ẹ̀mú àtabẹ́jẹ tabẹ́jẹ ló wá burú jù. Ọlọ́run ọba àlekè ọlá á tú yín lẹ̀ o, á tú yín lẹ̀ níbi tẹ́ ẹ ti jẹ́ sí o. Ṣe é gbọ́ tí ìyá burúkú yìí ti sọ pé kódà tẹ́ ẹ bá fún un ní information mọ́, ibi tóun àti Sansitu jọ dídé, àwọn máa òun tún máa lọ sọ́fíìsì wọn ni. Ẹni tá a ní kó wá jẹun, kó wá jẹun tó tún múni lọ́wọ́ dání. Ó lọ́rọ̀ Paul Grace o. Ẹni a ní ó wá wo gọ̀bì tó léwo ní gọ̀bìgọ̀bì kọ́lọ́n gbàyàn. Ẹ̀yin lẹ́sìn lẹ́ẹ̀mọ̀ta yín mọ́ ẹ̀mọ̀ rẹ́ mọ́. Àwọn ọ̀tá lẹ wá jòkó tí o, ọ̀tá lẹ jòkó tì pọ́nbélé. Gbogbo àwọn tẹ̀tẹ̀ tún sọ pátá ni tẹ́lẹ̀ yẹn, ó tiẹ̀ tún dàbí pé tí wọ́n tún kéré nísìn. Àwọn ọ̀tá pérése ni wọ́n wá mú yín tí wọ́n sọ yín sínú kéèjì. But Daddy Mohbad, mo fi dédé àsìkò yìí, mo fi bẹ̀ yín, tọ́lọ́run bá jẹ́ kẹ́ ẹ rí ọ̀rọ̀ wa yìí gbọ́ o, tó bá tátẹ́gùn rẹ̀ bá fẹ́ dọ́dọ̀ yín o. Mo fi ààyè tọ́mọ náà wà tó ti fi ikú tó ti fi ṣàgbẹ́ níbọ̀dì, mo fi bẹ̀ toróhùn ti wà nípò tọ́, àwa wà ń pòrọ̀ báyìí. Ó rí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ o. Ẹ bù ẹ̀yìn wò, ẹ bójú wo àwọn olóore yín, torí pé ọjọ́ iwájú sì ń bẹ ńlẹ̀ẹ́lẹ̀ fún yín. Ọjọ́ iwájú ń bẹ ńlẹ̀ẹ́lẹ̀ fún yín o, bàbá Mohbad. Kẹ́ ẹ tún wẹ̀yìn wò pé ah, ṣó wá yẹ kí n ṣe báyìí sáwọn olóore mi?
Tọ́lọ́run bá rán yàn sí yàn, kéèyàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn èèyàn náà bẹ́ẹ̀ tí ń ṣe. Ẹ má jẹ́ kán dè yín mọ́ bí kẹ́ wá rò pé ti arrive o. Ń tẹ̀sí máa ṣe lọ́jọ́ iwájú, bí ẹjọ́ bá tán, bórin yín náà lẹ bá fẹ́ mọ́ ọkọ̀ bí kan náà lẹ bá fẹ́ mọ́ ṣe, èyí tẹ́ ẹ bá ṣe ńlẹ̀ẹ́lẹ̀ ní ìsìn náà la yóò tún mọ́ fi ròyìn yín pé bàbá yẹn, gbogbo wọn ibi tí wọ́n ti ẹ̀ dé mọ́, ó sì tún ronú pìwàdà, ó sì tiẹ̀ tún wẹ̀yìn wò. Ẹ jára yín o, ẹ jára yín o. Bẹ́ẹ̀ bá mọ̀ pé wọ́n dè yín mọ́lẹ̀ bí gbogbo ayé ṣe wá ń sọ fún yín yìí náà, ẹ̀yin náà ẹ jára yín. Ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ibi tẹ́ ẹ̀ ń lọ ní ìsìn, bàbá yìí irọ́ ní ń pa fún yín, kò sí nǹkan kan. Ẹni tó lòun òun kọ lẹ́tà, ẹ wo bí Prime Boy ṣe yàkàyàkà yín, káti ẹ̀ ní òdùn yín mọ́, torí pé kì í ṣe òní kì í sànà ni wọ́n ti ń bú yín. Daddy Mohbad, ẹ tún wo bí Prime Boy náà bó ṣe yàkàyàkà yín. Ṣé tí Mohbad bá ń bẹ láyé, ṣé gbogbo àwọn tí wọ́n àti Dàmọ́lá àti gbogbo ẹ̀, ṣé wọ́n tó bẹ́ẹ̀? Ẹ́ wọn ò tó bẹ́ẹ̀. Bẹ̀tẹ̀ àwọn tí wọ́n fẹ́ kẹ́yìn yín sára olóore, ẹ wò ó pé bọ́lọ̀ ń ṣe tú àṣírí tìyábọ̀ látara group WhatsApp chat tí wọ́n ṣe, kọ́lọ́n kó tún tú àṣírí ti Ìyábọ̀ Grace, kọ́lọ́n kó ṣí yín lójú inú àtọjú ẹ̀mẹ́. Ìyábọ̀ Grace àti bàbá Sansitu, kọ́lọ́n kó tún ṣí yín lójú inú náà àti mọ tàbúrò yín, kí ló lórúkọ ń jẹ́ míì wá àti mọ tìyín, gbogbo ayé náà sì ló mọ̀. Ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé mú ìwà náà kò jẹ́yàn rè kan sí yín, bẹ́tẹ̀ ẹ fẹ́ tó àṣírí ẹbí yín síta, fine, everybody ló mọ̀. Àmọ́ tẹ́ ẹ bá wá fura náà, ẹ tí ìta bá tún lé yín, ẹ má jẹ́ kan kọ ẹ̀yìn yín sọ olóore, torí tó bá dọjọ́ iwájú, bóyá orin lẹ ṣe ni, bóyá kan lẹ ṣe ni, àwọn tó máa yín fìfẹ́ gbọ́ nísìnyí nígbà tí ò tí ì sí nǹkan kan, ẹ rántí páwọn náà wọ́n tún padà bá yín gbọ́ lọ́jọ́ iwájú, torí ibi tí kálukú wa máa ń ronú sí ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Ẹ ronú jinlẹ̀ o, Daddy Mohbad, mi ò bú yín o, kálukú náà fi ń pè yín sákìyèsí ni. Ẹ padà sílé kẹ́ ẹ wẹ̀yìn wò. Bí ò bá sáwọn tó ń pè yín mọ́, ẹ tún jáde bẹ́ẹ̀ ṣe ń jáde síta náà, kẹ́ tó fáwọn èèyàn, ẹ fọkàn balẹ̀ bẹ́ẹ̀ ṣe máa ń sọ tẹ́lẹ̀ náà, kò sí ewu, kò sí kinní kankan. Àmọ́ tó bá yẹ pé wọ́n ti wá fọ̀rọ̀ dẹ̀ yín mọ́lẹ̀ pẹ́yìn náà gbọ́rọ̀ jáde mọ́, ẹ gbọ́rọ̀ sẹ́nìtì, ẹ rántí pé òjò nìkan kọ́ ní máa ń pa ní wọlé o, òòrùn náà máa pa ní wa réré o. Bí nǹkan tó lé yín síta ní ìsìn tẹ́ ẹ sì réèyàn gbà yín, ọ̀pọ̀ èèyàn ní wá rú oore tọ́lọ̀ ń ṣe fún yín yìí tí wọn ò rí. Ọ̀pọ̀ èèyàn ní kódà kọ́mọ rẹ̀ ó jó lókìkí jù bẹ́ẹ̀ lọ tí wọn ò dẹ̀ rí, bẹ̀tẹ̀ Ọlọ́run nífẹ̀ẹ́ yín, ó dẹ̀ nífẹ̀ẹ́ ọmọ yín. Aṣọ yìnyín yẹn náà, ẹ mọ́ wàá jẹ́ káwọn èèyàn ta aṣọ ẹ̀ kan ta epo sí i kí wọ́n wá bá yín fàyà, torí ayé Sansitu ayé ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí ni. Tí bàbá yìí ò bá ṣe normal, bàbá Mohbad, ẹ gbàgbé bó ti ṣẹlẹ̀, wọ́n máa faṣọ ẹ̀yà yánnayànna. Mohbad dẹ̀ ló máa faṣọ ẹ̀yà. Nígbà tí bàbá Fálànà tó lóun fẹ́ bá VDM fà lórí ọ̀rọ̀ tí kí lorúkọ Bobrisky, ṣé bàbá yẹn kò kọ́wọ́ ọmọ ẹ̀ bọ́ sọ? Ó kọwọ́ ọmọ ẹ̀ bọ́ sọ because ó yẹ̀yẹ́ ayé, yẹ̀yẹ́ rẹ̀, kì í tiẹ̀ ṣe, kì í ṣe Yorùbá nìkan, gbogbo ayé ló yẹ̀yẹ́ bàbá yẹn. Kí á kọ́ ló kọwọ́ ọmọ ẹ̀ bọ́ sọ, wọ́n dẹ̀ ti fojú di VDM ni, wọ́n rò pé ní táwọn lè gbé ṣubú ni. So Ọlọ́run á tọ́ yín sọ́nà, Daddy Mohbad, á kọ́ yín mọ̀ ṣe, ọba akọ́nimọ̀ ṣe, á fi yín mọ̀nà. Gbogbo ibi tí wọ́n bá dè yín mọ́, òróró òtúrọ̀ Ọlọ́run á tú yín sílẹ̀ ńbẹ̀, atẹ́gùn Ọlọ́run á fẹ́ lù yín. Àdúrà tèmi sí yín nìyẹn. Ẹ ti gbọ́ sà, bẹ́ẹ̀ bá ń gbọ́ ọ̀rọ̀ wa, Ọlọ́run á fún yín lálàáfíà o, inú yín ó dùn, ọkàn yín ó balẹ̀. Mo kí gbogbo ẹ̀yin ìyá mi o, Mummy Comfy, ẹ kú ọ̀rọ̀ ọmọ, ẹ kú gbogbo ìgbà, kò ní sú yín, kò ní rẹ̀ yín lágbára Ọlọ́run. Mummy Ìlérí, ìyá Ọ̀yọ́, sẹ́sìmì àti gbogbo ẹ̀yin ìyá mi tẹ́ wà lórí comment náà, Ọlọ́run á wà pẹ̀lú gbogbo wa. Ìdájọ́ òdodo Ọlọ́run á gbà fún Mohbad lágbára Ọlọ́run, agbára Ọlọ́run àní ṣe lá. Gbogbo àwọn tí wọ́n ń gbà lọ́tún lọ́ọ̀yà tán náà ṣẹ̀ṣẹ̀ gbà náà, Ọlọ́run á fún wọn ṣe ojúre ìran rẹ̀. Àní kí ìdájọ́ sà ti wá gbogbo ibi tí ò bá ti gbà wá. Ẹnìkan ò bá wọn sorogún òwò, ẹnìkan ò sì lóun fẹ́ wá gba first. Ní tí èèyàn ń fẹ́ náà ni pé aláṣírí àwọn tí wọ́n ń ṣiṣẹ́ aburú yìí, káṣírí wọn ó tú délẹ̀, kọ́ ó mú gbogbo wọn kó tú wọn jáde. Yomi ò wá rí, kò rádùá gbé mọ́, kò rí kinní kan gbé mọ́, ó lóun lọ gbé Dàmọ́lá ẹni ibi. Ẹ ṣe màmá mi Comfy, ẹ ṣe, mo dúpẹ́. Jẹ́ fáwọn ẹlòmíín náà láàyè àní sọ́tún náà. Thank you much, thank you so much.
Ẹ ṣé, Mummy Jumi, thank you so much. Thanks for your contribution. Olúbùkọ́lá. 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 Okay. Let me just drop her because she's not there. All right, thank you so much, everyone.
Mọ̀mọ́ mọ̀mọ́ yóò sí mbẹ̀ ni ìyá Ọ̀yọ́.
Ẹ jẹ́ ká Ìyá Ọ̀yọ́, bóyá Ìyá Ọ̀yọ́ ti sùn ọ́ kí Ìyá Ọ̀yọ́ wà ń bòmí.
Mo wà ní kitchen ní, ẹ dákun, ẹ má bínú.
Okay.
Ẹ dákun.
All right. No problem. So ẹ jẹ́ ká máa lọ dẹ̀ ṣẹ́gbọ́n. Ẹ jẹ́ á máa lọ ṣó ti yín. So tó bá dọ̀la, we will continue from there. Ẹ ṣé gan o. All the commenters, all the gifters, everybody, the panelists, gbogbo àwọn tán ti sọ̀rọ̀ látẹ̀ǹkan, everybody. Àti all the tappers, may God bless you. Thank you so much. Àní fire ilé ìgbà, èmi náà dẹ̀ ní fire ilé ìgbà lórúkọ Jésù. So thank you so much, everyone. Ẹ ṣé gan ni. Everybody, all the commenters, everyone, ẹ ṣé. God bless you. So tó bá tún dọ̀la. Barrister Olúwatósìn, good evening, San. Thank you so much, everybody. Ẹ ṣé gan ni. God bless you. So ìpàdé wa bákan náà lọ́la lórúkọ Jésù, because man proposes, God disposes. Ẹ ti gbọ́, ẹ ṣé gan o. Thank you so much, everybody. Thank you. Thank you so much, ma, everyone. Ẹ ṣé gan. Good night, everybody. Facebook, ó dàárọ̀.